Kìtà mi láyé. Bàbá kó má ṣe jẹ́ sásán Olúwa. Làálàá mi kó má ṣe wọ̀ mí. Aláti ṣe mi máa mú mi mọ̀ ọ́n ṣe. Bó bá kọjú sí ẹ ó tá. Bó bá kẹ̀yìn sí ẹ ó tá. Tó bá kèmí nìkan máa tún èrò ara mi pa Ọpẹ́yẹmí orí blessing.
Bó bá kú wọ nìkan ó tún èrò ara rẹ̀ pa. A ò lè mọ́gùn mọ́tẹ̀ kíyàn ewùrà ó má lè mọ́ o. Láti ṣe.
Orí mi fọ̀nà mi ò láyé. Kọ́nà mi má ṣe dàrú kí n má sọnù kí n tó sọnù o. Fọ̀nà mi ò bàbá kí n má ṣe ṣìṣe láyé. Kí o má ṣe ṣe ìwà wò nílé ayé.
Bó bá kọjú sí ẹ ó tá. Bó bá kẹ̀yìn sí ẹ ó tá.
Ọ̀rọ̀ àgbà ní àmọ̀ràn ni.
Bó bá kú wọ nìkan ó tún èrò ara rẹ̀ pa.
Máa tún èrò ara rẹ pa ni.
A ò lè mọ́gùn mọ́tẹ̀ kíyàn ewùrà ó má lè mọ́ o.
Nílé ayé
Láti
O tún fẹ́ dà kejì ni ọ́.
Ẹ jẹ́rìí àbúrò tèmi tó ti bá mi lẹ́jẹ̀ mu ni. Láti ilẹ̀.
Ó ká wá fi tọ́tí disturb ara wa jàre.
Ẹ mo gbádùn yín.
Nǹkan tó jẹ́ kí n pè ẹ́. Ilẹ̀ wa tó wà ní
Ó ń bẹ̀.
mo fẹ́ ó mọ ibi tí ọ̀pẹ ta ní kó má gé nínú ọgbà náà.
Ibi àṣẹ yẹn.
O ṣe àmọ̀ ọ̀pẹ méjì ta ní kó má gé ká fi máa.
Ibi tún ìka wájú yẹn. Kí ló ṣẹlẹ̀?
Wọn kò yá sọ pé kàtà ká fowó ẹ̀ ṣe bẹ̀tà.
Ó ṣe wà.
Now lọ́ọ̀yà mi wá bá mi, ó lóun nílẹ̀ léni léni mi pẹ̀lú ẹ̀ àti débẹ̀. Believe me, ó like ẹ̀ pa. Ó nítorí ó wà níta, ó wà ní gbangba. Bó ṣe débẹ̀ bẹ́ẹ̀ orí ẹ̀ dìde ni. Kò tiẹ̀ yé mi nǹkan tó fẹ́ fi kọ́, ó ṣáà ti like ẹ̀. So wọ́n á rántí pé ìwọ náà sọ pé Ọ̀túnba kan lọ́bẹ̀.
Ọ̀túnba Aláríwájú.
Olówó fẹ́
Àwọn ní interest o.
mi wá mọ alpha. Kó má di pé customers méjì á wọlé, clash á lọ wà. Kó má sọ wá lẹ́nu pé agbowó lọ́wọ́ ẹ̀kíní, agbowó lọ́wọ́ ẹni kejì. Mọ̀ pé wọ́n question yàn lẹ́nu.
Èmi ẹ ṣe ẹ̀rẹ̀kọ̀ dára já mi. Àwọn tó bá rẹ́dì láti rà ó máa ń yáwó. Ó fẹ́ ra pọpọ, bọ̀tá ìpínlẹ̀ ẹ̀rọ bá kọ́ síwájú sanwó. Owó ló ṣe kókó o.
Ọ̀túnba, ìjọ́ wo ni òun dá?
Ọ̀túnba Aláríwájú sọ fún mi pé on the 28.
Ah, jẹ́ kí lọ́ọ̀yà lọ, lọ́ọ̀yà máa lọ 21st. Àbí ṣe bówó ni Ọ̀túnba máa gbé ní àsán.
Ṣé sówó yẹn sá? Torí tóun bá mi sọ̀rọ̀ 6 million ní bá mi sọ̀rọ̀ o.
Ní sùúrù tá a bá sọ tán tó bá kó cash wá. Ṣé o mọ̀ pé wọ́n ní tọ́rọ́ tó yá ó dájú 10 shillings tó yìí máa dé ní donkey years lọ ni? Jẹ́ kó ń kó wá.
Jẹ́ trọ́ọ̀sì yẹn náà wà. Ọ̀nà kan náà tẹ máa ń gbà sẹ́jú ọkọjá pé irú eléyìí sìn nígbà àgbà mẹ́ta foundation ìkan náà ni à ń sáyé lọ lórí ẹ̀.
Ṣé ọjọ́ bá fún wa ní nǹkan mẹ́ta? Èmi pẹ̀lú àwọn àgbẹ̀ dọ́gba dọ́gba, one and a half, one and a half.
Ọ̀gá o.
Àwọn ṣerú bo náà ti ń ṣerú yẹn, tó ń pè lágbà náà nìyẹn.
Ẹ̀wẹ́ bó ṣe wà nìyẹn, bọ̀ tó yóò rí bẹ́ẹ̀ o.
Dá kíní ẹ̀ gàràgà.
Ẹ̀gbọ́n mi, èmi á mọ eléyìí, wọ́n kọ́ fẹ́mi lọ hospital ni. Wọ́n lè máa gbé sọ́run.
Wọ́n á mú lọ.
Aṣíwájú ni ẹ̀ lè dé rẹ̀ yìí.
Gàrí ẹ̀ tán. Kó bá mi gbá kẹ́lẹ́ lálá ní bisikíìtì láàárọ̀.
Báwo ẹ tún bí?
Kí ló dé wà yẹn gan?
Ìgbà tí mo débi iṣẹ́ lénìí, ìgbà tí madam tí mò ń bá ṣiṣẹ́ tí mo dé, ló bá pè mí pé kí n wá, mo dẹ̀ lọ yọjú sí. Èmi ti rò pé bóyá wọ́n fẹ́ràn mi iṣẹ́ ni. Àfi bọ́n ṣe sọ fún mi pé iṣẹ́ mi tí mo ṣe ń bẹ̀ pé ó ti dópin lénìí, pé kí n dẹ̀ má wulẹ̀ ṣòpò wa mọ́.
Ọ̀nà ṣe ẹ̀ tán. Just like that.
Tó kàn yà mí lẹ́nu ni pé bá a ṣe pọ̀ tó ń bẹ̀ yẹn, èmi nìkan ni wọ́n pè. Láì ṣẹ̀ láì ṣe wọ́n dẹ̀ sọ pé iṣẹ́ ti tán, òun má wà bíbá ẹ mọ́, mi ò fẹ́ rí ẹ bíbá ẹ mọ́.
Ilé ò la fẹ́ bọ́ ní ilé ìwà lójú rẹ̀. Ẹ́
Títí.
ń ṣọ̀lẹ̀ náà. Ń ṣọ̀lẹ̀ mo tó ṣiṣẹ́ ni mí. Ìgbà tó lọ́n dẹ̀ gbéṣẹ́ dé Olódùmarè mo gbà fún ẹ bẹ́ẹ̀.
Mo lè ń képe ní gbogbo ìgbà. Ó sì máa tún jẹ́ pé ọ̀nà kékeré kan tí ìyàwó mi rí gbà lọ tá a tún fi ń jẹun. Ibẹ̀ náà dẹ̀ tún dé lójijì báyìí. Ẹni tẹ́lẹ̀ bí ọdún ọmọ mi fẹ́ báyìí, yóò fẹ́, yóò fẹ́ Ọlọ́run.
Daddy ó máa dà, mummy ẹ má sunkún mọ́.
Báwo lọmọ ẹ ṣe máa padà sí school next week?
Ọmọ mi máa padà sí school, inshallah.
Bó láti máa rówó?
The worst come to the worst, gbogbo ohun tó àwọn pápá máa tó gbẹ̀ta. Yes. Àṣebẹ̀rẹ̀ tí bá jẹ́ pé wọ́n lómi ni. Máa lù tí I will go back to school. Mi máa kọ́ pé even fan tó wà ní yàrá nìkan ni màá retain. Màá tú everything, màá tú ta.
Ọ̀kẹ́ owó, nǹkan tí mo pè ẹ́ fún, nǹkan ayọ̀ ni. Ó ṣàrántí lọ́ọ̀yà tí ó dá on the 21. Ó ti fún wa ní check lẹ́ni o. Meanwhile, 21st ò tí ì pé, kò lè mọ̀ pé èèyàn tó responsible ni. 21st yìí di bí ọ̀túnla àbíjọ́ mẹ́rin o.
Wọ́n ní tí o.
Ó ti mú check wá. Ó ní ká kọ́kọ́ lọ gba 4 million yìí. Ó ní òun travel in 2 weeks, òun á dé, òun á fún wa ní 2 million tó kù.
Àbẹ̀ dúró, kí ló tó ń dá 2 weeks tí ò dá 2 months?
So nǹkan tí a máa ṣe ń sìn ni pé tó bá ti di ọ̀la, èmi pẹ̀lú ẹ̀ á lọ sí bank, á lọ cash ẹ̀. Á dẹ̀ kálukú á mú tiẹ̀.
Ó sì wà.
Bẹ́ẹ̀ bó ṣe wà nìyẹn. So tó bá dẹ̀ wá san balance nígbà yẹn, a tún mọ bí a ṣe máa ṣe yẹn. Bẹ́ẹ̀ tó wá fi clause kan sí, ó ní pé òun máa need fọ́tò èmi àti ẹ̀. Nítorí pé òun fẹ́ fi sínú fáìlì agreement kìíní yẹn so that tó bá tiẹ̀ dọjọ́ iwájú tó bá níta ló talẹ̀ fún ẹ, òun á lè fi fọ́tò wa hàn pé àwọn tó ń talẹ̀ fún èrè nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀jẹ̀ kò sẹ́rù wa. Ṣé èyí tí mo dá dúró ń bẹ̀ ni àbẹ́ èyí tí mo yà pẹ̀lú yín?
Òkè owó ètòjú ẹ̀ bá ṣáà ti hàn ń bẹ̀.
Ah, mo ti ẹ̀ nìkan nígbà mo wà sáyé ni.
Jẹ́ ó tóbi díẹ̀ kó lè for recognition, kó lè dá ojú mọ̀.
Yóò rí.
Òun wà ká kó fẹ́ fi sínú àwọn files tó ló mọ̀, ṣùgbọ́n pé lọ́ọ̀yà ni ló mọ̀ tó fẹ́.
Ah, èèyàn ní lọ́ọ̀yà yìí o, èèyàn ní o.
So tó bá ti di ọ̀la.
Ẹ gbé sọ́wọ́, ẹ gbé sọ́wọ́, fọ́tò lèmi, fọ́tò ló ṣe kókó lọ́dọ̀ tèmi sẹ́yìn báyìí. Ẹ gbé sọ́wọ́.
Then ọ̀kẹ́ owó, èèyàn kan tí mo mọ̀ ní ẹ o, tí a bá gba owó yẹn tán lọ́la tí kálukú gba tiẹ̀, ilé ni kó gbé owó lọ o. Gbé owó lọ sílé kí ìyàwó ẹ rówó, kọ́mọ rí owó, kí ìwọ àti ìyàwó ẹ jókòó kẹ́ jíròrò lórí ẹ̀ pé kí lẹ fẹ́ fowó yìí ṣe. Eléyìí ò ń ṣe owó ìnákúnà o. Whatever tó máa kàn ẹ́ lọ́la, like 2 million, kò ń ṣe nǹkan tí ọ̀kan lè ná ìnákúnà o. 2 million is a big money.
Màá surprise mi lórí owó ilé. Sẹ́yìn pé àti máa sọ pé nàkúnà ni mí. Eléyìí màá ṣẹ̀dú ẹ̀ bẹ́ẹ̀ sì fẹ́ kí n ná, bẹ́ẹ̀ màá ṣe ná, bẹ́ẹ̀ sì ní kí n gbà kí n gbé délé. Mi ní tayọ àṣẹ yín.
Kí ìwọ àti kíyàwó tí ìwọ àti ìyàwó ẹ kẹ́ plan lórí ẹ̀.
Bàbá ẹ wò ó,
Báwo rí jà?
aṣíwájú yóò lè dèrò ẹ̀yìn o.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ business ṣíṣe pẹ̀lú ara wa.
Ta ni o?
Àmọ́ mi jẹ́ kálẹ̀ o.
Ẹ kálẹ́ o.
Ẹ̀rọ bá wà ní.
Ẹ̀yin wo?
Láti ilé kejì ń bí ni.
Láti ilé kejì.
Bẹ́ẹ̀ni. Ẹni sùn.
Ìbọn. Mo ti ní sùúrù. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́? Ẹ jọ̀ọ́.
Ìyá ta nìyẹn? Ta ni?
Yeah, you're welcome, sir. Kí ló ṣe wá? Ọjọ́ ní. Madam, ẹ jókòó. Ṣé dáwà tẹ́ ń wò yìí? Ọmọ Jésù ni wa o. Àdẹ̀bájà wá sínú ilé yìí. Tí ẹ bá cooperate kò ní sí problem, but tí ẹ bá cooperate, tó bá yọ jẹ́ kúrò ní Jésù, kí ló máa kù?
Èṣù.
Yes, mi ní hesitate láti lọ fọ́ orí yín because àti jọmọ èṣù ni ẹ o. Confirm.
Chairman, Abúlé ṣòwò àbí kí lorúkọ ẹ̀? A gbọ́ pé ẹ talẹ̀ kan láàárọ̀ yìí. A dẹ̀ mọ́nítọ̀ yín látàárọ̀ pẹ̀lú owó tí ẹ fi gbà lórí ilẹ̀ yẹn délé. Ẹ̀tọ́ wa nìyẹn, òun la wá gbà.
Ọ̀rẹ́ wa, ní tilẹ̀ tọ́lọ́, à ń gbìyànjú àti talẹ̀ lónìí ni o. Ọ̀la lágbowó yìí, àìgbowó yìí.
Shut up! Ọ̀gbẹ́ni ọ̀kẹ́ wà bí kí náà ń pè ẹ́. Bí mo ṣe ń wọ ẹ̀yìn ò fẹ́ràn rẹ̀ rárá.
Kò sì wá níbẹ̀ ṣe lóhùn. Mo fẹ́ràn ẹ̀mí mi lẹ́wọ̀ yìí, mo fẹ́ràn ìdówó lọ. Tá a bá ti gbowó yìí, ọ̀nà mi ní kankan, mo gbé jáde fún ẹni. Ṣùgbọ́n à ń gbìyànjú àti talẹ̀ ní àìgbowó. A bá ti gbowó.
Ẹ ti talẹ̀.
Àìtalẹ̀.
Now listen, madam! Tí ẹ bá ń bá ọkọ yín sọ̀tọ̀ ọ̀rọ̀, ẹ bá sọ nísinsìnyí, bí bẹ́ẹ̀ kọ́, I pull this thing on you.
Ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Gbowó wá sí.
Owó wà, owó wà nílé, owó wà nílé, ó gbowó.
Now we are talking.
Ó gbowó.
Ó gbowó.
Ẹ ó gbowó, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ó ní mo gbowó.
Ẹ jẹ́, ẹ jẹ́.
Lọ gbé owó yẹn wá.
Ẹ má gbé wá. Ẹ jẹ́, ẹ má.
Lọ gbé owó yẹn wá.
Ẹ ṣe dáre o. Ẹ tún ń parọ́.
Kì í sowó èmi nìkan ni.
Wọ́n lẹ́ni tó bá parọ́ á ṣe kí ni?
Ó máa jalè.
Ẹ wo, nǹkan tẹ́ fẹ́ ni.
Ọmọbìnrin pa mí.
Nǹkan tẹ́ fẹ́ nìyẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Bàbá ló dẹ̀ gbowó wa o.
Mo ti dá májẹ̀mú wípé mi ò ní pààyàn mọ́ láyé. Bẹ̀ẹ̀ nítorí pé ọkọ yín parọ́, ó yẹ kí n waste ẹ̀ ni. But mo dáríjì, ẹ jẹ́ àlọ́.
Ẹ ṣé, ẹ ṣé o, ẹ bá lówó ìdára. Bàbá mi gbé, bàbá mi gbé, mo dára o, ẹ gbà mí o, agbára ni, bàbá mi gbé, bàbá mi gbé, gbèsè, gbèsè, lọ́wọ́, bàbá mi gbé, bàbá mi gbé o.
Ẹ ṣe tán. Ok. Mo like tẹ wọ̀ ní ilé ìdá.
Ṣé láṣọ lé náà tẹ́tẹ́lẹ̀, àmọ́ a kàn ń wò pé.
Wo, láti ní lọ, gbogbo àwọn aṣọ tẹ́ ti rán sílẹ̀ tẹ́lẹ̀ yẹn, òun ní kẹ́ máa wọ àwọn aṣọ tuntun tuntun tó fine dáadáa yẹn, òun ní kẹ́ máa wọ̀ tẹ́ bá ń jáde.
Jọ̀ọ́ má bínú, my dear, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀, ṣé ò ní bínú?
Bínú kẹ́.
Right. Látijọ́ tí èmi pẹ̀lú ẹ̀ ti jọ wà gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó tá a jọ ń gbé, omi tí ẹ bá gbúrò àwọn statement báyìí lẹ́nu ẹ̀ pé tẹ́ bá ti fẹ́ jáde láti ẹ̀ ní ìlọ, mo fẹ́ kẹ́ máa wọ ṣe báyìí, kẹ́ máa wọṣọ báyìí o, kẹ́ máa ṣe gbá, kẹ́ máa ṣe àwọn. No, ó strange sí mi. Mo máa wò pé kí ni nǹkan tó rí àbúrò dẹ̀ gbọ́n kankan yẹn, I don't know.
Ó dà, ó yẹ kí n ti sọ fún yín tẹ́lẹ̀, àmọ́ kò ń ṣe pé mo rí nǹkan lọ títí náà. Mo sùn, mo lálàá ni. Ṣé wàá rí nínú àlá yẹn, mo pàdé bàbá kan. Bàbá yẹn wá béèrè yín lọ́wọ́ mi. Ọkọ mi ń kọ́, mo ní ó wà. Ó ní kí n sọ fún yín pé kẹ́ ẹ máa múra dáadáa nígbàkigbà tẹ́ bá fẹ́ jáde. Wípé láìpẹ́ láì jìnnà oore kan máa tẹ̀ wá lọ́wọ́. Wípé but anytime tẹ́ bá fẹ́ jáde o, kẹ́ ẹ múra, kẹ́ ẹ wọṣọ tó dáa. Bàbá yẹn lè ń jẹ́ kó yé mi wípé bá a ṣe rìn là ń kó ni. Wípé tẹ́ bá múra dáadáa, tẹ́ bá jáde, aláàánú tó bá fẹ́ ṣe yín láàánú, á ṣe yín láàánú dandan ni. Tẹ́ ẹ bá múra dáadáa, ó ṣeé ṣe kiri yẹn kó fò ọ̀tá yín. Torí ẹ̀ ló ṣe sọ fún mi pé gbogbo ìgbàkigbà tẹ́ bá fẹ́ jáde, èyàn ṣáà máa múra dáadáa. Pé láìpẹ́ láì jìnnà oore wa máa tẹ̀ wá lọ́wọ́.
Tó, mo claim Ọlọ́run ọba.
Èmi náà claim ẹ o.
Kó gbá láàánú pàdé wa, kó rí wa kó má fò wá dá. Is that at times, àwọn tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan fún yàn, ó ṣeé ṣe kí àwọn èèyàn máa sọ pé àlágọ̀, àlágọ̀, àlágọ̀. Ọlọ́run máa ń fi nǹkan mìíràn hàn lójú àlá àbí kó rán yàn sí yàn, you understand? Ọ̀rọ̀ eléyìí tó wáyé tó yẹ pé bó ṣe rí náà ni tó Ọlọ́run bá lọ kó gbàdúrà àṣà ìṣọ̀lẹ̀ ẹ̀ àbẹ́kẹ́ a máa wọṣọ àbáwọn ni so my dear.
Ìyà ò kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ ń jẹyà. Jẹ́ rí jẹ kí n rí mu, kémi máa ṣe táwọn náà. Ẹ mọ̀ kú.
Sister mi, ó ti tó.
Ojú òpó
Sister mi, ẹkún ti sùn, ó ti tó. Ẹ sun ẹkún láti ní títí di ọ̀la. Ẹkún ti kú, ó ti kú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ké mọ́. Mo mọ̀ pé lágbára Ọlọ́run nǹkan tó ṣẹlẹ̀ àtúní rírú ẹ̀ mọ́ nínú ilé yìí.
Àmín. Ìyá Bímpé, Ọlọ́run á rọ̀ wá lójú.
Bímpé, ẹ̀kọ́ ọmọ níṣe girigiri ẹsẹ̀ àná kò jẹ́ ká ráyè mọ́ bí a ṣe ṣètò àlọ́, àmọ́ lágbára Ọlọ́run ló máa fi di ọ̀la àsìkò ẹ̀gbọ́n mi.
Dádì, ẹ jẹ́ ká sọkún wọn lánàá. Ilé nínà ti tún ṣú. Kí lè fẹ́ fòkú wọn ṣe gan-an?
Bó ṣe yẹ kó wí náà nìyẹn. Sórí ikú ẹ̀gbọ́n mi, èmi mọ̀ pé lásán kọ́. Ṣẹ́rí ẹ̀yin lójú ta, àwa lójú inú. Ṣẹ́rí o lè gbọ́dọ̀ já àgbà kó má ṣe lójú fìlù. Ṣẹ́rí ikú ẹ̀gbọ́n mi lásán kọ́ o. A gbọ́dọ̀ sọ pé àmọ́ ibi tí ikú wọn ti wá ni, àmọ́ gbogbo ìdílé tí ikú wọn ti wá, òkú ẹyọ kan lọ́sọ̀ tí ìdílé wa o, méje méje ní ìdàpọ̀ àti ìdílé wọn tó jókòó bànújẹ́. Ẹ wo, ẹni pa gúnugún kan gbọ́dọ̀ kádùn, bẹ́ẹ̀ dàkọ̀ bá pa àkàlàmàgbò kò gbọ́dọ̀ ká oṣù 6. Ikú tiwọn tẹ̀lé ń tẹ̀lé níbi ṣe. Ẹ wo, àròkọ ẹ̀gbọ́n mi ni o. Ṣé wọ́n bá ti di ọ̀la, tá a bá ti fẹ́rúfẹ́rú, tá a fèpẹ̀ fèpẹ̀, ìyá Bímpé ẹ dúró, Bímpé ó dúró, gbogbo nǹkan tuntun ti wà ń bẹ̀, ètò títò àròkùn a máa lọ, èèyàn máa wù yòókù.
Ẹ mọ̀ kú ojú òpó dí, àfẹ̀rẹ̀mọ́jòkú ẹnu sàn ń ṣọ̀fọ̀, onílérèlé ẹlẹ́mìí mẹ́mí lọ, ìkà lọmọ Ádámọ̀, ẹ ò rójú ayé.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìyà ò kì í ṣomi ọbẹ̀ bàbá má jẹ́ ń jẹ̀yà ní tèmi. Ìyà ò kì í ṣomi ọbẹ̀ bàbá má jẹ́ ń jẹ̀yà. Ìyà ò kì í ṣomi ọbẹ̀ bàbá má jẹ́ ń jẹ̀yà ní tèmi. Ìyà ò kì í ṣomi ọbẹ̀ bàbá má jẹ́ ń jẹ̀yà.
Bámidélé.
Jẹ́ n rí iná kí n rí lò kí n rí ilé ayé gbé.
Ẹ ǹlẹ́ sábà wò.
Ìyà
Bámidélé, ṣé o mọ̀ mi ni?
Mi ò mọ fèsì ara o.
Ṣé Anglican Grammar School Ìgbàròkè kọ́ ló lọ?
Kẹ́mi máa ṣe
Classmate mi wà náà.
Ìyà ò kì í ṣomi bàbá má jẹ́ ń jẹ̀yà.
Kọ́ládé lorúkọ mi.
Ìyà ò kì í ṣomi ọbẹ̀ bàbá má jẹ́ àjẹyà láyé wa o. Ìyà ò kì í ṣomi ọbẹ̀ bàbá má jẹ́ ń jẹ̀yà.
Wẹ̀ tó o bá mọ̀ mi, èmi mọ̀ ẹ́ dáadáa. Kí ló wá ṣe lérí àì?
Ọ̀rẹ́ mi kan ni mo wá wo àjọ sọ nípa ọ̀rọ̀ ṣé ó lájọ fẹ́ débẹ̀ lónìí, ṣùgbọ́n tí mo wá débẹ̀, ó wá sọ fún mi pé ọ̀gá ẹ̀ sọ pé ọ̀la ni pé kí n tún wá ìdí ẹ̀. So mo kàn ní pé kí n kàn take stroll kan ní báyìí ní kí n lọ ni.
Ọ̀rọ̀ ń pa iṣẹ́. Oh, mo dẹ̀ ń rush lọ bí kan sìn o. Ah well, but business card mi ni. Àwọn numbers tó wà ń bẹ hotlines mi ni. Láti tètè ríra kó má ju ọ̀la àbọ̀túnla lọ. Okay.
Ẹ ṣé
No problem. Yeah.
ẹ bá mi kí wọn family ẹ̀.
Wà pa.
Ìyà ò kì í ṣomi ọbẹ̀ bàbá má jẹ́ ń jẹ̀yà. Jẹ́ n rí jẹ kí n rí mu kẹ́mi máa ṣe táwọn náà. Ìyà ò kì í ṣomi ọbẹ̀ bàbá má jẹ́ ń jẹ̀yà. Ìyà ò kì í ṣomi ọbẹ̀ bàbá má jẹ́ àjẹyà láyé wa o. Ìyà ò kì í ṣomi ọbẹ̀ bàbá má jẹ́ ń jẹ̀yà.
Ọjà wà mí báyìí náà. Ọjà wà mí báyìí o.
Every two two months, wọ́n máa send at least the 12 12 cars.
Ó ga ọ, ẹrù wà mí báyìí o.
Anyway, Ọlọ́run á gbà fún wa. Inshallah, Ọlọ́run á gbàdúrà.
Bándélé, bí Awíládé yìí, mo dẹ̀ rí i pé o fojú ara ẹ̀ rí fún ara ẹ̀.
Ah, mo ti rí o, mo rí o, ah, mo rí o, ọjà wà ń bí báyìí, ọjà wà ń bí.
Ọlọ́run wà ní sọ̀kalẹ̀ látòkè wàá ràn ẹ̀dá lọ́wọ́. Èèyàn kan lọ́lọ́run máa lò, èmi lọ́lọ́run wá lò fún wọn sìn.
Exactly.
Má disappoint ara ẹ̀, má dẹ̀ disappoint me. Are you with me? Ah, o ní láti gba bí clerks méjì àti security officer. Yeah. And every two two months, màá máa send bí káà méjìlá méjìlá sí ẹ. Máa mú ẹ lọ sílé mi.
Okay.
Yeah. Máa fún ẹ cash of 1.5 million.
1.5 million.
O lè fi ra aṣọ, bàtà láti túṣà rẹ up. Èmi kọ́, Ọlọ́run ló ṣe é. Ah, ibo ló sọ pé wọ́n ti ń tó oúnjẹ gidi lérí àyè?
Sáàdì bẹ́ẹ̀ náà la fèsì kò jì sí ibà mọ́. Ibẹ̀ ni.
Já lọ. Tá bá ti jẹun tó máa gbé ẹ lọlé láti lọ fún ẹ ní cash máa fi túṣà rẹ up.
Gbogbo kìràkìtà mi láyé, bàbá kó má ṣe jẹ́ sásán Olúwa. Làálàá mi kó má ṣe wọ̀ mí, aláti ṣe mi máa mú mi mọ̀ ọ́n ṣe. Bó bá kọjú sí ẹ ó tá, bó bá kẹ̀yìn sí ẹ ó tá, bó bá kú wọ nìkan ó tún èrò ara rẹ̀ pa.
Tó bá wá kèmí nìkan máa tún èrò ara mi pa Ọpẹ́yẹmí orí blessing.
A ò lè mọ́ kó mọ́ tẹ̀ kíyàn ewúrẹ́ ó má lè mọ́ o. Láti ṣe. Orí mi fọ̀nà mi ò láyé, kọ́nà mi má ṣe dàrú kí n má sọnù kí n tó sọnù o. Fọ̀nà mi ò bàbá kí n má ṣe ṣìṣe láyé, kí o má ṣe ṣe ìwà wò nílé ayé. Bó bá kọjú sí ẹ ó tá, bó bá kẹ̀yìn sí ẹ ó tá, bó bá kú wọ nìkan ó tún èrò ara rẹ̀ pa.
Ọ̀rọ̀ àgbà ní àmọ̀ràn ni. Náà tún èrò ara rẹ pa ni.
A ò lè mọ́ kó mọ́ tẹ̀ kíyàn ewúrẹ́ ó má lè mọ́ o.
Àwọn èrò nílé ayé kórí ẹni máa mì.
Láti ṣe.
Bó bá kọjú sí ẹ ó tán.
Bó bá kọjú sí ẹ ó tá,
Bó bá kẹ̀yìn sí ẹ ó tán ni.
bó bá kẹ̀yìn sí ẹ ó tá, bó bá kú wọ nìkan ó tún èrò ara.
Bándélé, ọpẹ́ lọ Ọlọ́run ló lọ pẹ́ lọ́wọ́. Every day ní ìpín kan develop.
Ah, ojoojúmọ́ lè kó ń develop sí i. Àsìkò ìgbà tẹ́yìn kò nílùú yẹn, ayé ìjọba ológun ni. Ìjọba tó wà ń tà ń sin ìjọba alágbádá ni, especially ọmọkùnrin tọ́lọ́run tiẹ̀ fún wa lẹ́kọ̀ọ́ bí yẹn. In fact, wọn ò ṣe bá contest.
The man is trying.
Àti ọba àti ìjòyè ló ń ṣàdúrà fún. Mi à witness ìjọba tó rí báyìí rí. Débi tẹ́ pé ìlú Èkó yìí ni gbogbo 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 Nàìjíríà pátápátá fi ń ṣe example pé a fẹ́ kí ìlú wa kó dàbí Èkó, a fẹ́ kí ìlú wa kó dàbí Èkó. Kọ́lọ́ máa pa Babátúndé Fáṣọlá fún wa.
Yeah, nǹkan tó ń sọ ń sàn pé àwọn other states in Nigeria pé Lagos State náà fi ń ṣe àwòkọ́ṣe.
Ẹlẹ́dàá rò fún ìṣeré ni ẹ yóò sí ní ìka ẹmọ kan ẹ mọ scores bọ̀rọ̀ mo rò pé bẹ́ẹ̀ ìgbà tó ọ̀nà dé tó ti káàkiri káàkiri, mo ti rí gbogbo títí mo ṣe rí.
Ọlọ́run mo ti rí
So táyà bá bá dá lè ṣẹlẹ̀, tax very very important ká máa san yẹn. Àyíká o, torí ọkọ ọ̀rẹ́ fi ṣeré lọ́dọ̀ yìí lọ́wọ́ ẹ̀ àmọ́ tẹ́ bá dé Nàìjíríà tán kì í fẹ́.
bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀. In fact, mo tiẹ̀ rí nǹkan kan tó wà níbi tá a wà yẹn bí ò bá jẹ́ ju gbogbo nǹkan orú nǹkan báyìí náà la fi máa mí sí ilé bí iyán bí nǹkan kan.
Wọ́n ti ròyìn yẹn náà, tẹ́ bá ti dé African food lẹ́ máa wá kiri.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ orí yẹn sọ.
Dá lágbára lọ́hùn. Dáadáa.
Bámidélé,
Yeah.
tó bá di ìrọ̀lẹ́ ọ̀túnla, èmi máa padà lọ sí street o. Bẹ́ẹ̀ tó bá di ọ̀la, èmi àti a máa jọ lọ sí bank.
Okay.
O máa open account kan ní orúkọ rẹ̀ and the other one o máa open domiciliary account of which tó yẹ kí wọ́n máa wáyà owó sí láti ọ̀.
Kò sí problem. Kò sí problem. We do that.
And mind you, nǹkan tí mò ń ṣe pẹ̀lú ẹ̀, mo rí ọmọ ìyá mi ń bẹ̀ àtọmọ bàbá mi tí mo bá wọn ṣe irú ẹ̀ bẹ́ẹ̀. Mo ti try ẹ̀ láìmọye ìgbà, àìmọye cars tí mo ti send sí wọn tó yẹ pé by the time I'm home, wọn ò lè produce common ₦100,000. Wọ́n lọ́n wà pẹ̀lú wa. And ètò wà important jù ni pé mi ò ní kó má gbádùn ara ẹ o, bẹ́ẹ̀ má jẹ́ kí ti ẹnu pọ̀ ju tọwọ́ lọ.
Agbára Ọlọ́run ní agbára Ọlọ́run. Gbogbo bá ṣe sọ́ọ̀sì bó ṣe bá rí ni I cross my hands. Inshallah.
Kọ́lọ̀ fún wa ṣe.
Àmín. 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 Ó ṣe gidi gan-an. Mo really appreciate it.
Ojú ò ní tí ẹ, ojú ò ní tí ẹ, but o ní láti get system ara ẹ right.
Àmín, àmín, àmín. Kò sí wàhálà.
Aláti ṣe mi máa mú mi mọ̀ ọ́n ṣe. Bó bá kọjú sí ẹ ó tá, bó bá Tó bá wá kèmí nìkan máa tún èrò ara mi
Hello.
A ò lè mọ́gùn mọ́tẹ̀ kíyàn ewúrẹ́ ó balẹ̀ mọ́.
Ẹ mò ń sọ oúnjẹ lọ́wọ́ ni.
Oúnjẹ wo?
Favorite, of course.
Really?
Yeah.
I trust you. Anyway, ọmọ ṣẹlẹ̀ tí inú èèyàn bá dùn, èèyàn lè pamọ́ra. Ṣùgbọ́n pé ọ̀rẹ́ mi tún send owó kan sí mi lẹ́nu.
Ọ̀rẹ́ ẹ̀ wò?
Ṣé mo lọ́rẹ́ méjì lókè òkun?
Mr. Kọ́ládé.
Kọ́ládé, of course.
Hey.
Yes. Owó yẹn dẹ̀ pọ̀. Mo wá wò pé kí ni nǹkan tí mo lè ṣe? Kọ́sítínú èèyàn bá dùn, èèyàn lè pamọ́ra o. Àbọ̀mọ̀. Ibi tí mo ti ń ta mọ́tò wa ń bẹ̀ kò sí nǹkan tó ṣe. But ìwọ, wọ́n fẹ́ kó ronú sí pé business wo ló lè ṣe láyé yìí o tó wù ẹ́ látọkàn. Ronú sí anything tó wù ẹ́ láyé yìí tó fẹ́ ṣe. Ẹ mo fẹ́ gbé sínsìn ronú sí anything tó fẹ́ máa travel o, kò fẹ́ ṣe kí, just think of anything you believe you can do.
Bóyá kí n open supermarket.
Supermarket?
Ẹ kí n máa ta household items.
Is that okay?
Yes.
Are you sure?
Like it.
Right. Tó bá jẹ́ bẹ́ẹ̀, òun náà àwọn ọ̀rẹ́ tó lè lọ bá. Ẹni àmọ́ tó nǹkan lè fẹ́ gbà sọ fún pọ̀ rẹ́dì. Wọ́n fún un. Kàn make sure pé location tó rí location tó place wọ fún ara ẹ̀.
Ẹ èmi.
Oh yes. Tá a bá sì yọ let's say 10, 15 million owó tá à ń sọ yìí, ká yọ 50 bẹ́ẹ̀, ó pa á lára.
Ṣé ní Mr. Kọ́ládé yẹn, Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀. Ibikíbi táwọn ọmọ ẹ̀ bá lọ, wọ́n máa rá láàánú ni. Ọlọ́run máa bù fún, ó máa bùkún fún mi.
Àdúrà tó ṣe kì í ṣe ń tá máa ṣe tán sí ojoojúmọ́ àdúrà
Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe. Wàá ṣe pẹ̀lú ọtí lọ clean up.
Ẹ̀gbọ́n mi ọ̀kẹ́ owó, èmi ni o, èmi àbílẹ̀ yín. Tó bá gbé lóòótọ́ ọmútẹ́mukù òun lèmi mú ìyá kan bàbá kan ló bí wa. Ikú yín ó dùn mọ́ gbogbo ẹbí inú, kò tẹ́ àwa gan fúnra lọ́rùn. Ìyẹn ló mú mi jáde o, kí n fi wọ́ ọ̀kan kún èjì kí n gbalẹ̀ aláwo lọ. Ṣé wàá rí àwọn tí wàá pa síbi síwájú yín lè ní gbogbo tó bá ṣe ń bí yìí pátá lè ní ẹjẹ́ ó jẹ́ ju bọ́n ṣe ṣe lọ o, ẹjẹ́ ó jẹ́ ju bọ́n ṣe ṣe lọ o. Níta níje gbogbo ibi tí kún yín bá ti wá pátá, ẹ jẹ́ kó mi jí ẹkún kó gbójú àwọn náà bí tó bá wà.
Òrèrè ńlá wáyé, ọ̀sàrìmọ̀fẹ́ ńlá wà wàgbàlagbà. Ayé o, ayé o, ọ̀run o, ọ̀run o, aṣọ dúdú ńlá pẹ̀rẹ̀ aró, aṣọ pupa ńlá pẹ̀rẹ̀ òsùn. Nítorí ẹni pa gúnugún kọ̀ kì í kádùn, ẹni pa kàlàmàgbò kì í kóṣù, ẹni pa kátàkátà olúwa rẹ̀ ò ní pọ́dún mẹ́ta. Akanamagbo, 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 súnmọ́tòsí kó wá gbẹ́bọ̀ bá rẹ̀ wà ní kó gbèsè bọ̀. Àwa pè ọ́ lónìí kó o jẹ́ wa ní o o o.
Ọ̀kẹ́ owó, ẹyẹlé níṣẹ́ wọn nínú ilé o, àkàlàmùgò níṣẹ́ wọn lóde. Bí a bá gbégún lé báyìí, ó máa ń jẹ́ ni ní o. Ọ̀kẹ́ owó, tí a bá rí ẹni tí ó ní ọwọ́ nínú ikú rẹ̀, ìṣọkùnrin ni, ìṣobìnrin ni, kó ṣe wọ́n jàtijàti.
Àṣẹ.
Kó ṣe wọ́n réde réde.
Àṣẹ.
Nítorí pé kí ni o, bí a bá pòkú ní pópó, àlàyé ní dáhùn.
Àṣẹ. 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 Àṣẹ ọ̀sẹ̀rẹ̀. Ọ̀kẹ́ wo, wọ́n ní akérèmọ kankan ní sàwọn lóde ọ̀sáláyé, ọ̀sẹ̀rẹ̀mọ̀gbò ní sàwọn lóde ọ̀sẹ̀rẹ̀mọ̀gbò. Adífá fún wọn jọ̀kan ìjọ̀kan tí wọ́n fẹ́ lọ rè mú òpó lẹ́rú. Òpó gbayì ọgbẹ̀yẹ, wọ́n ní wọ́n sọ ifá láta, wọ́n lè sọ fá láta. Wọ́n ní wọ́n sọ Ọ̀rúnmìlà lóògùn kà, wọ́n lè sọ Ọ̀rúnmìlà lóògùn kà. Ọ̀rúnmìlà ní tó bá ṣe pé tó lẹ̀ bá ń wí ọlọ́wọ́ kúrá báyìí ni kúrá fi ta igi. Bẹ́ẹ̀ ni ó yá sẹ́rì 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 sẹ́rì. Ọ̀kẹ́ wo, wà lọ jámọ́ gbètè kọ́ jámọ́ mọ́dọ́dọ́ pa gbogbo àwọn ọ̀tá rẹ̀ pátápátá kó o ṣe wọ́n yánkanyànkan. Ó yá gún ẹ gún.
Kíá wá dìde lónìí, kó o dìde torítorí torí orílẹ̀-èdè fi ń labújá.
Wá dìde lónìí kó o dìde tìrùtìrù, torí ìrù làrùkọ̀rọ̀ fi ń làrókò. Wá dìde lónìí kó o lọ ṣe wọ́n bá ṣe ń ṣojú, kó o pa wọ́n bájá ṣe ń kú tòun tògbóró, kó o pa wọ́n bí àgbo ṣe ń kú tòun tìrọ̀rọ̀ rẹ̀ lọ́rùn. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Kíá.
Ọ̀kẹ́ wo.
Kàìnkàìn mi nà lọ́dà o, kàìnkàìn mi nà lọ́dà. Kàìnkàìn mi nà lọ́dà o, kàìnkàìn mi nà lọ́dà. O ṣe fọgbá fọgbá, o ṣe fàwọ́ fàwọ́, kàìnkàìn mi nà lọ́dà.
Débi pé.
Màámi.
Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu wípé mo ránṣẹ́ sí ẹ. Ọ̀rọ̀ tó bá gba àárọ̀, ẹnìkan ò gbọ́dọ̀ falẹ̀ sọ. Èyí tó bá gba òru ọ̀gànjọ́, bàbá sọ lọ́sàn-án gangan kì í wọtí o. Ọ̀rọ̀ yìí ti dé góńgó orí ẹ̀mí mi ni mo ṣe rò pé ó yẹ ká sọ. Bímpé, ó tọ́mọ ọdún mélòó báyìí?
Màámi, ṣe bẹ́yìn lẹ bí mi? Ó yẹ ká ẹ lè mọ ọjọ́ orí mi.
Lóòótọ́ èmi ni mo bí ẹ, mo sì mọ̀gbà tí mo bí ẹ. Ó fi hàn pé mo mọjọ́ orí ẹ. Àmọ́ ìbéèrè tí mo béèrè lọ́wọ́ ẹ yìí, ó nítumọ̀, ó sì nídìí pàtàkì tí mo fi béèrè lọ́wọ́ ẹ. Bímpé, ọmọdé ló ṣì ń pera ẹ̀. Bó ṣe tó yìí, èwo nínú àwọn tá a jọ bí yín lásìkò kan náà tó jóbìnrin ló ṣì ń rìn bó wọ́n ṣe ń rìn? Èwo ni ò tí ì wọlé ọkọ? Èyí tó ti bí méjì, èyí tó ti bí mẹ́ta, èyí tó ti ṣíwọ́ ọmọ bíbí, tí wọ́n sì ń ṣe ọmọge kiri. Ah! Tó bá rẹ́ni tó sọ fún ẹ pé ọlọ́mọge ni ẹ, wọ́n ń tàn ẹ́ ní o. Bẹ́ẹ̀ ni mo sọ. Tèmi àti ẹ bá rìn lọ lójú títì nísìn, àwọn tí mo bá tojú ẹ̀ bí ẹ, tí wọ́n mọ̀ pé mi ni mo bí ẹ, náà máa mọ̀. Òrí pa àtijọ́ gbó bákan náà, ojú wa ti jọ rí bákan náà. Bímpé, ọmọdé ló ṣì ń pera ẹ̀. Mo rántí ọjọ́ náà tó o mú ọmọkùnrin kan wá nílé, tó wá fi hàn mí gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà ẹ̀. Mo dẹ̀ mọ iye ọdún tẹ́ ẹ jọ fi gbéra yín káàkiri tẹ́ ẹ ṣe olólùfẹ́ àfẹ́sọ́nà kó tó di pé òun gbà lu ọba lọ. Ó ti wá tó ọdún mélòó tóun ti wà nílùú ọba nísìn tí ò padà wálé. Ṣé ìwọ ti mọ ohun tóun ti dánwò lọ́hùn? Bóyá ó ti níyàwó tó ti bímọ, tí ìwọ sì jókòó sójú kan tó ń ṣe à ń retí. Adébímpé, Bímpé, èmi fẹ́ rí ọmọ ọmọ mi. Mo ṣetán láti rí ọmọ ọmọ mi. Kó o wá kan ṣe, ó tó gẹ́. Dúró ná, àbí ọkùnrin ò pè ẹ́ nígboro ni? Àbí wọ́n ló jẹ́ wọn níhò? Tó bá jẹ́ wípé ọkùnrin ò pè ẹ́, kó o ṣàlàyé fẹ́mi kí n mọ ibi tí màá dojú àdúrà kọ. Tó bá dẹ̀ kan wípé kí n fẹ́ ọkọ fún ẹ, mo ṣetán àti ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pọ́jọ́ ń lọ. Wá kan ṣe. Bímpé, wá ọkọ kó o fẹ́, ó tó gẹ́.
Ó dáa, torí torí ni mo fi ń làágùn.
Of course, wà mí.
Okay.
Ah ah. Ah, mo mọ̀ ọ́ rí o. Hello, mommy. I'm fine, thank you, ma.
Àtúntò rí ẹ lé.
My daddy.
Àtúntò rí lé.
Miss you. Fẹ́mi Àdàpọ̀. How are you?
Ó lọ́wọ́ sí ilé.
Ah, Daddy.
Ìsówó lọ́wọ́ mi mọ̀.
Kò síwó lọ́wọ́ ẹ̀. Ẹ kí mo sọ fún ẹ pé tó bá ti sówó lọ́wọ́ ẹ kí mo fún ẹ.
Ẹni tí ò bá ti sówó lọ́wọ́ mi mọ̀ pé kí n máa call.
Kí ló wá ṣe fóònù ẹ? Kò sówó lórí ẹ.
Mo ti miss ojú mọ́ mi ní, so mo ní kí n wá rí wọn.
Èmi náà ló máa fi kẹ́wọ̀. Èmi náà ló máa fi kẹ́wọ́ mú wọn.
Ṣọ́ ara ẹ̀.
Kẹ́wọ́.
Ẹ miss èmi àbí?
Mo miss wọ, mo miss ẹ.
Tẹ́ bá tiẹ̀ ti ṣetán, èmi àti yín lọ́rọ̀.
Ìwọ tó kì í call èèyàn.
Ẹ̀yin ṣáà máa flash yín.
Ẹ wo, ẹ má sọ̀rọ̀, ẹ jẹ́ ká jẹun.
Wow.
Ọmọ mi yà mí lẹ́nu. Mo kọ́ bí lọ́mọ mi ní ó ti bá àwọn orí gbogbo ọ̀gá àwọn ọmọ máa ń ṣe é ṣe owó kọ́ mi owó tó kú gbé kalẹ̀.
Ìgbádùn o.
Anyway.
Ẹ̀yin tẹ́ mọ̀ pé mọ́mí mọ̀ bẹ̀ẹ́ sí.
Bá dà lóhùn.
Ọbẹ̀ wo ọbẹ̀ tí ò dùn ní.
Ṣé kí n bọ́ ah ó mọ̀ ṣe ẹwà bọ̀ yín ẹ ti fẹ́ parí gbogbo ẹ̀. I trust my mom.
Ọbẹ̀ wo ni ọbẹ̀ wo ló mọ̀ sí?
Ẹ kú ìjókòó sá. Ṣé àdúgbò wọ̀ lè fún yín jù láti get?
Ó ti o, junction tó fi júwe fún mi yẹn.
Okay sir.
Mo rí ọlọ́kadà kan mẹ́ẹ̀, mo wá sọ pé street by mo ń lọ, ó kàn ní kí n tẹ̀lé òun ni.
Okay.
Ṣé wàá okay?
Oh, okay. Omi lẹ́ mu ni.
Yes, ibẹ̀ ni mo sọ pé mi ni mo fẹ́.
Oh, okay.
Olùfẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni sá.
Ṣé kò le?
Kò le.
Okay.
Lórí ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ náà ni. Mo ti gbọ́ gbogbo àlàyé yín, ṣùgbọ́n ó ní àlàyé nínú.
Àlàyé?
Bẹ́ẹ̀ ni sá.
Wá.
Ṣé ti bẹ ṣe ń wò mí, mi kì í ṣe ọmọ kékeré o. Mo dẹ̀ ti ní ọkọ. Ọkọ mi ti travel nsìn, a ti máa lé ní ọdún 7.
7 years.
Bẹ́ẹ̀ ni sá. Fún bí ọdún 3 tí ọkọ mi fi wà lọ́hùn, kò rí kò sùn lèmi àti ẹ̀ lórí aago. Yes sir, ọkọ mi ò pè mí rárá ní ọjọ́ kan ṣo. Á pè mí lẹ́ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin. Á béèrè báwo mo ṣe ń jẹ, báwo mo ṣe ń mu, báwo mo ṣe ń wọṣọ. Ṣùgbọ́n bí ọdún 4 sẹ́yìn sìn, nǹkan ti yí padà. Láàárín oṣù kan, agídí lọkọ mi máa fi pè mí lẹ́ẹ̀kan láàárín oṣù kan. Tó bá dẹ̀ tún pè mí yẹn náà ńkọ́, nǹkan ní ìbéèrè àlàáfíà ẹni, akọ́tì, máa pẹ́ padà. Tí bá rí pé ọmọkùnrin tó lòun máa pè mí padà yìí, kò máa pè mí padà. Bóyá bí ọ̀sẹ̀ 2 máa gbágo, máa pè é pé kí ló dé, kò ní jẹ́ n sọ̀rọ̀ jálẹ̀. Mo busy ni, mo busy, máa pè é padà. Níjọ́ mi tí n bá pè é, ìgbà míì á bọ́ sí answering machine, màá fi message sílẹ̀. Ìgbà míì máa rò pé ah, èní ni Sunday, kò ṣáà yẹ kán lọ ibi iṣẹ́ lénìí, màá tún pè ọkọ mi. Mo busy, mo busy yìí náà ni. Ah, yes sir. Kò ṣe pé ọkùnrin ò ń pè mí o. Ọkùnrin máa ń pè mí. Ṣùgbọ́n mo rí pé ojú kan làdá ní. Ṣé reason tí mo fi consider ẹ̀yin ni pé mo rí pé àgbàlagbà ni yín. Ẹ máa mọ nǹkan tí ò tọ́, ẹ máa mọ nǹkan tó tọ́. Nítorí ẹ̀, mo sọ wípé mo fẹ́ rí yín. Ó lè wá di lọ́la o. Ọkọ mi lè wá máa padà ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀. Yes sir, ọkọ mi lọkọ mi á máa jẹ́ lọ́jọ́kọ́jọ́. Nítorí ẹ̀ mo sọ pé mo fẹ́ rí yín. Sir, tó bá di ìgbà náà, màá lè sọ pé kẹ́ yẹra fún mi. Àlàyé mi nìyẹn sir.
Yeah. Mo appreciate gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá gẹ́gẹ́ bí ọmọ tó lóye.
Àdúrà tèmi náà sọ́lọ́run bá ní pé kó yẹ Ọlọ́run kó jọ kí o kó sí ayé ọkọ ẹ̀ padà, kó lè padà sínú ayé ẹ̀.
Àmín.
Kẹ́lẹ̀ máa ṣì bẹ́ẹ̀ ṣe ń ṣì bọ̀ tẹ́lẹ̀.
Àmín.
Èmi gangan tó ń wò yìí, mi ò ready àti fẹ́yàwó kejì. In fact, kò sínú plan mi. Mo kàn believe pé kéèyàn kan lọ́rẹ̀ẹ́. Yes. Lóbìnrin tó kéré síyàn tá a lè fọ̀rọ̀ lọ́ra wa. Tó bá nídìí nǹkan kan, kò bí mi, tèmi náà bá nídìí kí n bí ẹ. Do you understand? Ọlọ́run ló mọ ọkọ ìyàwó ojú ọ̀nà. Yes. Èmi máa objective gan. Ohun táwa ń pè léré tá à ń Ọlọ́run lè sọ pé bí mo ṣe design movement ni. Architectural tó bá bàbá yẹn kò sí. Gbogbo movement ẹ̀dá láyé òun ló design ẹ̀. But dáadáa ló máa gbẹ̀yìn ewúro.
Àmín.
That's my prayer to Almighty Allah. No problem, my dear.
Okay, sir.
You understand that?
Ẹ ṣé gan, sir.
Mi dẹ̀ ní ní ẹ́ lára, mi ò ní ṣe anything. Anytime tọkọ ẹ bá dé, ó dé ni. Tọ́lọ́run bá dẹ̀ sọ pé other side náà ni well, dáadáa bẹ̀ ní ká ṣàbẹ̀rẹ̀ lọ́wọ́ náà torí dáadáa ló wà nínú abidi. Àbí? That's okay, my dear.
Bẹ́ẹ̀ni, sir. Okay, thank you, sir.
That's okay.
Yes, sir. Ẹ ṣé gan, sir.
All right.
Àbí báyìí gbé oúnjẹ?
Oh.
Ẹ ti wà okay.
My dear. Wọ́n fún mi iṣẹ́ ńlá kan ṣe. Mọ́tò tí Kọ́ládé send. Port Harcourt náà gbé àwọn mọ́tò yẹn gbà. Ó dẹ̀ wá yẹ kí n ti lọ gba àwọn mọ́tò yẹn láti nǹkan bíi 2 weeks ago. But àti travel ló ń ṣe mí. Tí mi bá ti wá lọ ní week yìí, definitely wọ́n máa wọ demurrage ni. Ọ̀dẹ̀ tí mo yẹ tí ẹ̀ máa tún cost.
So ó mì pé o máa lọ sí Port Harcourt ni.
I have to go. I have to go. I have to go. Àwọn akọ wo pé a kì í ṣe ticket ẹ̀ bá against ọ̀la àbọ̀túnla. So àmọ́ lè ti dé. Kò yẹ.
Okay, no problem. Ọlọ́run aṣọ ẹ lọ́ṣọ́ ìbọn.
Àmín, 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 my dear. Àmín.
Ọ̀gá, ó tí ẹ bèrè nípa ọjà tán fẹ́ wá supply mi náà.
God, I'm sorry. Má bínú. How far?
Àwọn tí kò wá, wọ́n ti kò dé, wọ́n ti kò dé.
Abaje. I trust.
Àdúgbò àmì.
Ọmọ alájẹ ní ẹ̀ náà ṣàmù.
Àmì.
Àbí?
Ọlá ẹ̀ náà kúkú náà.
Ọlá Ọlọ́run ni. Àṣìṣe Ọlọ́run ni, Ọlọ́run ni.
Ọlá Ọlọ́run ni.
Ṣé pé à ń jẹ nǹkan tó ń wá, ohun tó ń wá, ohun tó ń wá là ń ṣe.
Yes, yes, ọlá Ọlọ́run.
Sọ Ọlọ́run ni. Ọ̀pọ̀ ló máa ti jí láàárọ̀ yìí tí wọ́n máa ti mu gàrí. I'm not, yes, wọ́n ò ṣẹ́ lọ́hùn. Àbí Ọlọ́run ní pé kí tiwa rí bẹ́ẹ̀. My dear. Hello, hello. Ẹ má rẹ̀, yeah, mo bá yín sọ̀rọ̀ later ṣe gbọ́. Mo bá yín sọ̀rọ̀ later. Mo bá ti ṣe tí yẹn ti forí tì síbẹ̀ àti gbọ́ sí weekend báyìí. Gbọ́ sí weekend báyìí.
Lásìkò sinmi.
Ṣàmù.
Ẹ kúrò. Ẹ jọ̀ọ́ máa woman kan wà níta ń béèrè yín.
Eléyìí ló èmi ló ń béèrè.
Bẹ́ẹ̀.
Kí ló pé kọ́ ara wọn? Òpònú ni ẹ́. Láti ẹnu géètì sínú ilé, ó dẹ̀ ti gbàgbé. Get out. Sọ pé kàn wọlé. Ọ̀dẹ̀ máa máa kọ́ ẹbí ẹni kọ́lé. Òpònú lọmọ yìí. Àtàwọn ká máa kọ́ bí ẹni kọ́lé.
Àgbàlagbà náà lè gbàgbé.
Ah, ṣùgbọ́n tẹ́lẹ̀ pọ̀. Ẹ jẹ́ wá ṣe kí ní ìpinnu ilé rẹ̀.
Wọ́n ṣe.
Madam, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín?
Daddy Dàpọ̀. Ẹ̀sùn èní Calabar, ọ̀la Abuja, ọ̀tún lọ Port Harcourt. So Port Harcourt ilẹ̀ wà yìí sí. Oh no, mo sorry gan. Ìgbà tí mò ń bọ̀, mo ti gbàgbé pé mo rí signpost Abuja lẹ́nu ọ̀nà.
So ibẹ̀ lẹ́yìn wà yín sin àbí? Anyway, àbọ̀ abáni tiẹ̀. Ẹ ká san wọn àǹtí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́. Ṣé ẹ rí ọkùnrin tó jókòó yìí? Kò kí ń ṣe ọkọ fún yín o. Ẹ ẹ̀ tí ì rọkọ rárá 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 rárá. Ẹ máa wá ọkọ tí ẹ máa wá lọ bóyá ẹ máa jáwọ́ gbọ́dọ̀ ni, I don't know. Ṣé ẹ rí? Bó ṣe jókòó yẹn, ajá tó lókùn lọ́rùn ni o. Ajá tó bá dẹ̀ lókùn lọ́rùn, èèyàn méjì ò kí ń fà á. Tí èèyàn méjì bá fà á, wọ́n fẹ́ fi bọ̀gún ni. Èmi ò dẹ̀ tí ready láti fi tèmi bọ̀gún. Mi ò tí ẹ̀ ní fi bọ̀gún ni. Ó ti lólúwa. Ṣé ò ń gbọ́ àbó ò dáhùn? Kò wá ọkọ tiẹ̀, kò wá jìnnà sínú gbó. Ṣé o rí bó ṣe jókòó yẹn? Dádì Dàpọ̀, dádì Kẹ́mi ni. Tó bá rí àkọ́bí ẹ̀, ó ga jù ẹ lọ lórí ìdúró. Ò ń gbọ́? Mi ì fẹ́ rí ẹ pẹ̀lú ẹ̀ mọ́, mo ti sọ fún ẹ. Dádì Dàpọ̀, Mr. Bámidélé, tó bá ṣetán kó bá mi nílé. Àbújá, mo ń lọ Àbújá, ìwọ wá jókòó sínú bíbá, ó fi mansion sílẹ̀, ó jókòó hàgẹ̀sẹ̀, ó hàgẹ̀sẹ̀ sókè, wọ́n ṣe pedicure manicure sí ẹ lọ́wọ́, wọ́n ṣe pedicure sí ẹ lẹ́sẹ̀. It's okay. Tó bá ṣetán kó bá mi lé, akọ ajábìnrin òṣì lẹ́sẹ̀. Wàá bá mi lé.
Bímpé, mo fẹ́ kó fọkàn balẹ̀. Ó gbọ́, sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti di epo òyìnbó, ó ti dààmú yẹ̀pẹ̀. Sùúrù la máa fi yanjú ẹ̀ o. Ìyáálé mi ló ń lọ yẹn. Tó bá di lálẹ́, máa pè é. Good day.
Èmi nínú ilé mi, màá wá ṣe ní ìtàkùn tó ní kérin má wòdò, òun àti erin lọ́jọ́ máa lọ.
Èéfín ni wà, bàdé magolo yóò yọ ni. Èéfín ni wà, bàdé magolo yóò yọ ni. Ọ̀daràn mọ́ràn tó ń pa àpáta ẹyẹlé. Òfin yan sílẹ̀, òun wá ọkà kiri.
Bí ò sówó lọ́wọ́ ẹni, ìwà oníwà là á wù ó. Bówó bá dé tán, a ó mójú lọ́wọ́ ẹni.
Ó jáde ni.
Rárá sir.
Ìyẹn ti dájú. Gbogbo ọkùnrin
Ṣé kò sí?
Kó má bàa sí náà ni.
Sit down.
ìpìlẹ̀ ní èrò, ìbẹ̀rẹ̀ ní èrò.
Daddy, mo ṣe observation àwọn ọ̀rọ̀ kan nínú ilé yìí.
What is it?
Inú mi ò dẹ̀ dùn sí i.
Kí ni nǹkan náà? Kí ni observation náà?
Torí ẹ̀ mo ṣe ní sùúrù kí mọ́mì jáde so that màá rí bí bá yín sọ̀rọ̀. For the past 2 weeks tí mọ́mì bá dáná, tó bá ní kẹ́ wá jẹun, ẹ sọ pé ebi ò pa yín, ẹ ti jẹun. Àbí kó tún kí yín kẹ̀kàn dáhùn shabbishly anyhow. Èmi tí mo jẹ́ ọmọ yín, inú mi ò dùn sà. Irú ìwà wo lẹ ń try láti kọ́ mi sà? Tí mọ́mì bá ṣẹ̀ yín, ẹ pè wọ́n jókòó, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ múnú mi dùn. He used to be very caring, loving, a nice dad. But of recent, ẹ kò ti change sí wa. Ẹ jọ̀ọ́ daddy, ẹ wá nǹkan ṣe sí i.
My dear, ẹ ṣẹ̀ mí o. Ẹ dẹ̀ lè ṣẹ̀ mí. Dípò tí màá ní mo change ìwà mi sí, kò possible. Màmá ẹ̀ ni kò fẹ́ gbà ẹ́ pé ọkùnrin ni aláṣẹ nílé. Àwọn ìwà tí wọ́n ń ṣẹlẹ̀ yìí kì í ṣe pé wàyà tí ń ṣẹlẹ̀ tí pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo dẹ̀ rí rèé pé ó ń kẹgbẹ́ ni.
Ẹgbẹ́kẹgbẹ́.
Oh yes.
Because tó bá yẹ pé wà tó ti wà lára ẹ̀ tẹ́lẹ̀ rí, láàárín oṣù 6 sọdún kan sọdún kan àbọ̀ tèmi pẹ̀lú ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé pọ̀, mo gbọ́dọ̀ ti rúrú wà yẹn lára ẹ̀ tí wò tiẹ̀ tí ì dáyé. Ó ṣe wá jẹ́ ẹ̀sìn tẹ́ pé wọ pẹ̀lú ẹ̀ tí wọ́n á tún wá yẹ pé irun tẹ́ bá jọ ń lọ títí ẹ̀sìn tẹ̀gbọ́n tàbúrò náà máa pè é. You understand? Tó yẹn ṣe wá bẹ̀rẹ̀ ìwà yẹn tí kì í ṣọ̀sán gan ní ìrọ̀lẹ́. Kò yé. So tí n bá lè wà rírò wà tí mi nífẹ̀ẹ́ sí, tí mi bá react, yẹn mi pé ọmọ àlè ni mí. Tí ọkùnrin bá rí àwọn nǹkan kan tí ó kù díẹ̀ kí àtú lọ́dọ̀ ìyàwó, ó ti dandan kéèyàn bá wọn wí o, but ó ní method nínú gẹ́gẹ́ bí ìwé ẹ̀sìn ṣe kọ́ wa. Ó ní tó bá kọ́ bá sọ tí ò bá gbọ́, ó ní kó kọ́ oúnjẹ. Ìwé ètò ìlú sọ pé tẹ gbóúnjẹ kalẹ̀ àbí nǹkan kan yẹn, mo tún wà náà kán lè máa ń tẹ̀lé mi ò kàn déédéé hùwà. Ohun tí ó bá tún wá kọ̀ǹtínú ìwà yẹn náà tí ò bá jáwọ́ wá pátá, ó lè kọrun fún. Gbogbo nǹkan tó bá ń gbọ́ lẹ́nu mi ń sìn, ẹ̀kọ́ ní fún ẹ lọ́jọ́ iwájú. Nígbà tí wà àti partner ẹ̀ tẹ́ bá ìjọba wà, má sọ pé right kan wà tó fẹ́ claim. Dandan dandan mo láti ní totally totally submissive to your husband. Ìyá ẹ̀ ní tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìn ó ti dàbí pé bóyá àwọn kan ẹ́ńjìnì ta, I don't know. Nígbà tá àti ẹ̀ mọ nǹkan tá máa jẹ́ láyé, kò yé. Ó ṣe wá jẹ́ pé nísìn tẹ́ pé gbogbo nǹkan tó ń wá, gbogbo tó ń wá pátápátá, a fẹ́ wọṣọ, a fẹ́ jẹun, a fẹ́ ṣe gbogbo nǹkan tó ń wá là ń ṣe. Ọlọ́run kẹ́ wa. Tí nǹkan kan bá wà nínú ẹ̀ tó bí nínú, àbí tó rí pé à ọkọ mi ṣe nǹkan kan yìí mi mà dé láìkẹ́ o. Bá a ṣe máa ń pera wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tùbínùbí nínú fún nígbà tí a ti mọ nǹkan tá a máa jẹ́ láyé tí nǹkan ò tí ì rí báyìí. Mo rò pé a máa ń pera wa jọ máa ń sọ̀rọ̀ nínà tí etí kẹta kì í bá wa dá sí i. But ó dà pé ó fẹ́ fàyè lẹ̀ kétí mẹ́rin márùn-ún dá sí nǹkan tó wà nílẹ̀, which is not supposed to be.
Daddy, nǹkan tí èmi kàn rí sí ọ̀rọ̀ yìí ni pé kẹ́ gbójú yín wálẹ̀ díẹ̀ fún wọn, kẹ́ fà wọ́n mọ́ra.
Kí eléyìí tó ń sọ pé mo gbójú sókè, mo ṣe kíní kankan, ṣe bójú yẹn, mo ojú yẹn ò kó bó ṣe wà yẹn náà tí ò fi wá bá mi. Òun tún ní 100% right mi pàápàá yìí lùkójú mi kọjá kí iná máa yọ ń bẹ̀. Òun ní right àti tún súnmọ́ mi láti tún sọ pé lágbájá wá ẹ jókòó sẹ́ ohun tí mo bá yẹn sọ yìí, tí mi gbọ́dọ̀ pariwo, tí mi gbọ́dọ̀ sọ anything. Kò sí bínú mi ṣe lè lọ tó bá yẹn, inú yẹn máa padà rọ̀ náà nínà. Kò yé, a máa sọ̀rọ̀, a máa lérí bí ìgbà tó pé àbí bí ìgbà tó gbé ṣìgìdì kan sílé tẹ́pọ̀n ló ń ló ló. I mean, me understand. Ìjọ tí màmá ẹ̀ bá tó gbà pé mi láláṣẹ inú ilé ẹ̀, yes, nǹkan máa lọ dédé. Tí ò bá change, tí ò bá change, I repeat, tí ò bá change, nǹkan tó expect ló máa ṣẹlẹ̀. Bó ṣe jẹ́ ní Nàìjíríà ṣùgbọ́n.
Okay. Ẹ ṣé daddy.
Take care. Lọ ṣe ohun tó ń ṣe.
Èéfín ni wà, bàdé mágolo yóò yọ ni. Èéfín ni wà, bàdé mágolo yóò yọ ni. Ọ̀daràn mọ́ràn tó ń pa àpáta ẹyẹlé. Òfin yan sílẹ̀, òun wá ọ̀kà kiri.
Bí ò sówó lọ́wọ́ ẹni, ìwà oníwà là ń wò.
Bówó bá dé tán,
Ó dágbére fún mi náà, ó kàn jáde inú ilé, ó mú kọ́kọ́rọ́ òkì yẹn mọ́lẹ̀, ó dẹ̀ bọ́ síta, ó tiẹ̀ dágbére fún mi pé òun lọ sí anywhere.
Ṣé ọmọléèwé ni mí ni? Àbí ní àbúrò máa dágbére fún ẹ pé mo lọ bìkan? Ṣé àròbó ni mí ni?
Òkè kò ní kó dágbére fẹ́mi ìyàwó ẹ̀ nìyẹn o. Ó ní sọ fún mi bóyá o tiẹ̀ máa wálé lálẹ́ o, bóyá o máa wá sùn o, àbí bóyá òun padà bọ̀, bóyá ká ṣóúnjẹ lẹ̀ fún ẹ o. Ẹ bóyá o máa wálé wá sùn torí ó tiẹ̀ wálé mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣé ń bọ̀ lálẹ́ o, ṣé ń bọ̀ wá sùn o?
O ní láti pé kí ni wọ́n tíjà bá ti dé, ìjà ti dé nìyẹn. Kò sí kan mi lẹ́yìn yá bàyẹ̀ ẹ̀ náà. Àjọ ń jà nílò ní kí n máa dágbére fún ẹ, kí ni wọ́n lọ àbúrò dágbére fún ẹ? Mo ní láti dágbére kankan fún ẹ mọ́. O ti gbọ́?
Ṣé wàá wálé wá sùn ṣàbíkọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ìbí kò lọ kó má dé 3-4 days ò ní wálé, kí ló dé? Ẹ ṣé o máa wálé wá sùn lẹ́yìn ṣá? Ṣé wàá ṣàlè wálé wá sùn lẹ́yìn?
Torí Ó dà kí wàhálà ẹ̀ pọ̀ jù lórí pé wáyé wá kù má wáyé wá kù. Yes. Mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe kò kọjá ọ̀rọ̀ lédi yìí. Gbogbo wàhálà yìí yóò kọjá ọ̀rọ̀ lédi àbí. Dúnà káàtì wa sọ pé mo decide ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ wọlé, kí ló máa ṣẹlẹ̀? Irú ẹ̀rín kẹrin wo lọ́rin yẹn?
Dòdò dòdò, ò ń ṣeré àbí? Ọmọ tá à ń sọ yẹn, ìwọ máa fẹ́. No, kí ló ń sọ náà? Kí ló ń sọ? Kí ló ń sọ? Because nǹkan tó ń sọ ò yé mi. Ó kàn ń sọ ẹ ọmọ tá à ń wí, tó bá decide pé o máa fẹ́, o máa fẹ́ ta ni? Níbo? Ọlọ́run ò bí ẹ̀dá ẹ tó ń bí ẹ̀dá débẹ̀. Ìwà fẹ́ ta ni? Fẹ́ kí ni? Wọ́n bí tó bá fẹ́ kẹ́ ẹ̀wọ̀n lọ́ọ̀ máa lè yẹn. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́.
So wọ́n sọ fún ọmọ àlè ní mí àbí?
Ah, mo ti lè tó àmì ẹ̀sìn ni.
Ó mọ̀ ìyá mi ò mọ bàbá mi, ò jẹ́ kí n mọ̀ pé ọmọ àlè ni mí. Àbí mi máa jẹ́wọ́ fún mi, àjẹ́ kó mọ̀ pé ọmọ kọ́ ni mí. Wàá sọ̀rọ̀ mi o. Ọlọ́run mi ṣeré. Ibi kan ọmọ tó jẹ́ ìwọ lédi yẹn, inú ilé ló jẹ́ ìwọ ẹ̀. I make sure pé mo fẹ́.
Ìwọ afẹ́ ta ni? Ìwọ lọ fẹ́. Ìwọ máa lọ fẹ́.
Má gbẹ́sẹ̀ síbi táyà yẹn.
Bówó bá dé tán, a ó mójúlówó ẹni. Ìyẹn ti dájú. Gbogbo ọkùnrin olójú kò mú un lọ. Ìpìlẹ̀ ní èrò, ìbẹ̀rẹ̀ ní èrò.
Ọmọ àfi nílé máa lọ.
Ẹ máa ro ìpìlẹ̀ èéfín ni wà, bàdé bágolo yóò yọ ni. Èéfín ni wà, bàdé bágolo yóò yọ ni.
Okay. Oh, okay.
Ọ̀daràn mọ́ràn tó ń pa àpáta ẹyẹlé.
Bàbá, wàhálà ti wà o.
Òfin yóò sílẹ̀, òun wá ọkà kiri.
Ṣé ẹ mọ̀ pé ẹ kìlọ̀ fún mi nígbà tí ẹ fẹ́ kọ́kọ́ ṣe àjò àkọ́kọ́ tẹ́ fẹ́ ṣe fún mi? Ẹ kìlọ̀ fún mi pé kí n make sure pé ọkọ mi ò rìnrìn kùnrin dèpòdépò ibi tó máa fẹ́ ìyàwó mi lé mi.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ.
Bàbá, lẹ́nu ọjọ́ mẹ́ta mo rí pé rìn ẹsẹ̀ ọkọ mi ò fi bẹ́ẹ̀ mọ́ gerege. N bá pè é, mo ní ọ̀gbẹ́ni wá, kí ló ń ṣẹlẹ̀? Ó gbé kò mí lójú bàbá, ó lóun máa fẹ́ ìyàwó mi. Ó lóun máa fẹ́ ìyàwó lé mi. Bàbá, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Kí ni mo máa ṣe? Ẹ ṣàánú mi bàbá. Ẹ mẹ́ẹ̀ kí tèmi gbé ẹ jọ.
Ọmọ tó yọ̀ sí ọ̀tẹ̀ lọ́rùn tó ṣe bọ́kùnrin lèmi náà.
Bàbá,
Bí obìnrin bá tẹ́ ọkọ rẹ̀ lọ́rùn tó ṣe pé gbogbo ohun tí ń béèrè ní í ṣe é fún lásìkò, kí ní ń bẹ ń ta tá à ń wá kiri?
bàbá, kò sí nǹkan tí ọkọ mi fẹ́ tí mi ò kì í ṣe fún. Mo ń tẹ́ lọ́rùn ní gbogbo ìgbà ni. Kò sí nǹkan tó bá fẹ́ láyè tí mi ò ṣe fún. Kò sí bàbá. Ó ṣáà di dandan dandan òun máa fẹ́ ìyàwó mi.
Tó bá yẹ lè takú pé òun ò fẹ́ obìnrin míì, ah, ó léwu o, ah, ó léwu. Gbogbo ọgbọ́n tó o bá mọ̀ òun ni kò ṣá o. Mọ̀jẹ̀ ó fẹ́ o, mọ̀jẹ̀ ó fẹ́ o.
Ẹ bàbá, nǹkan tí mo ṣe wá sátọ̀ yín ni. Èmi ò mélòmíì.
Ẹ́
Ẹ̀yin nigi lẹ́yìn ọgbà mi, èmi ò mélòmíì tí mo lè lọ bá. Ẹ ṣàánú mi, ẹ gbà mí.
ah, ọmọ tó yọ̀ sí ọ̀rẹ́ mi, ntí o bá wà ní kí n ṣe ètùtù ọlà fún ọ, mo sì ti ṣe é. Mo wá fi ìkìlọ̀ tó yẹ kó tẹ̀lé lẹ́yìn lé. Ó tán, ìwọ ló kù, alátiṣe ni yóò mọ àtiṣe ara rẹ̀. Èmi ò ní nǹkan tẹ́mi ó ṣe ń bẹ̀. Mọ̀ gbọ́ o, mọ̀ gbọ́ o, ńṣe ni kó o mọ bó ṣe mú lele o. Mọ bó ṣe mú lele. Ọmọ mélòó ni o ti bí fún ọkọ rẹ tẹ́lẹ̀?
Ọmọ mẹ́ta náà.
Mẹ́ta. Ẹ sì ti ná nínú owó tí ó délẹ̀ yẹ ti ná fún wọn.
Àwọn la fi ń tọ́jú wọn.
Ọlọ́run ò ní pe tiyín yà o. Wò ó, ṣé oríta kọ́kọ́ tó lé ọdẹ ọ̀dọ̀ mi hun, èyí tí ń bọ̀ yìí yóò tún jù yín lọ.
Ah, bàbá.
Bàbá ń bá rí ẹ̀, ṣé orí ọmọ mẹ́tẹ̀ẹ̀ta hun, wọ́n ó máa wá yọ báyìí lẹ́yọ kọ̀ọ̀kan bí ọmọ ọwọ́ kan bí tọmọ ọwọ́ ni.
Ah. Bàbá, bàbá, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Èmi kọ́, irú àánú wo ni kí n wá ṣe? Ọ wá ẹsẹ̀ kún ẹsẹ̀ rẹ yìí, ṣé orí ẹyọ kan yìí, ọ sọ di márùn-ún, ẹyọ kan yóò di mẹ́fà, ẹyọ kan yóò di méje, látàtàpò yóò di mẹ́wàá. Ìwọ ni o ṣàtúnṣe ara rẹ o. Bí ó bá lóyún fún pẹ́rẹ́, bí ó bá lóyún fún pẹ́rẹ́, bí obìnrin kan bá lóyún fún ọkọ rẹ, dákun mọ́ bẹ̀rẹ̀ ni o, mọ́jẹ̀ wáyé o. Ah, kí ló ń fi ṣeré bí ọmọ ejò yìí?
Gbogbo kìràkìtà mi láyé, bàbá kó má ṣe jẹ́ sásán Olúwa. Làálàá mi kó má ṣe wọ̀ mí, aláti ṣe mi máa mú mi mọ̀ ọ́n ṣe.
Bó bá kọjú sí ẹ ó tá. Bó bá kẹ̀yìn sí ẹ ó tá.
Tó bá kèmí nìkan máa tún èrò ara mi pa Ọpẹ́yẹmí orí blessing.
Bó bá kú ọ nìkan ó tún èrò ara rẹ̀ pa. A ò lè mọ́gùn mọ́tẹ̀ kíyàn ewùrà ó má lè mọ́ o. Láti ṣe.
Orí mi fọ̀nà mi ò láyé. Kọ́nà mi má ṣe dàrú kí n má sọnù kí n tó sọnù o. Fọ̀nà mi ò bàbá kí n má ṣe sì ṣe láyé. Kí o má ṣe ṣe ìwà wò nílé ayé.
Bó bá kọjú sí ẹ ó tá. Bó bá kẹ̀yìn sí ẹ ó tá.
Ọ̀rọ̀ àgbà ní àmọ̀ràn ní.
Bó bá kú ọ nìkan ó tún èrò ara rẹ̀ pa.
Yóò tún èrò ara rẹ pa ni.
A ò lè mọ́gùn mọ́tẹ̀ kíyàn ewùrà ó má lè mọ́ o.
A ò lè rìn nílé ayé kórí ẹni máa mì.
Láti ṣe.
Bó bá kọjú sí ẹ ó tán.
Bó bá kọjú sí ẹ ó tá.
Bó bá kẹ̀yìn sí ẹ kó tá ni.
Bó bá kẹ̀yìn sí ẹ ó tá.
Bó bá wá kú wọ nìkan kó tún èrò ara rẹ pa.
Bó bá kú ọ nìkan ó tún èrò ara rẹ̀ pa.
Àmọ̀ràn mi nìyẹn Ọpẹ́yẹmí olú.
A ò lè mọ́gùn mọ́tẹ̀ kíyàn ewùrà ó má lè mọ́ o.
Kí ni wọ́n á jẹ́ ń sìn báyìí?
A ní ground rice nílé rẹ̀.
Ah, ó wà, báwo ṣe kù?
Ẹ bá mi ṣe just little.
Ok, ẹ fún mi 30 minutes. 30 minutes ọmọ ìjìnà sí.
Okay,
Ah! Kí ló ṣe yín? Kí ló ṣe yín?
Kí ló kọ́ nígbà tí wọ́n ṣọ́ mi?
Àwọn oníṣòwò inú òde bíi oko fáwọn eléyìí kò dé ara ṣí ẹ̀. Kí ló ṣe yín? Ah, ojú yín máa change. Kí ló ṣe yín? Ẹ sọ̀rọ̀, kí ló ṣe yín? Ah! Ah! Ẹ wò ó, ẹ dìde náà, ẹ dìde náà, jẹ́ ká lọ. Ẹ dìde náà sẹ́ ẹ rọ́jú, ẹ dìde. Ẹ wò, ẹ má kó bá mi, ẹ má kó bá mi o, ẹ má kó bá mi o. Kò sí ọ̀kọ́kọ́ yín pẹ̀lú mi, ẹ má kó bá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ dìde náà, jẹ́ ká lọ. Ẹ dìde náà sẹ́ ẹ rọ́jú, ẹ dìde. Kí ló ṣe yín? Ẹ dìde. Ṣé mi kò dá dáhùn ọ̀gá tó ń fẹ́ pè sí mi kò ní pẹ̀lú mi? Kí ló ṣe yín? Ẹ jẹ gbèsè. Ẹ bá mi sọ̀rọ̀, kí ló dé? Kí ẹ dìde, ẹ dìde, ẹ dìde náà, ẹ dìde náà, ẹ lè dìde.
Ẹ kú tọ́jú. Ṣe rí àwọn test tá à ń ṣe láti ìjẹta kò tí ì sọ fún wa pàtó ohun tó ń ṣe ọkọ yín o. Ṣùgbọ́n a sì láwọn one or two tests tá a sì tún lè ṣe fún wọn between now and tomorrow.
Doctor, láti jẹta.
Yes.
Doctor, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ṣe favour kan fún mi?
Favour wo nìyẹn?
Mo fẹ́ discharge wọn. Torí pé àwọn family wọn, wọn ò sí nílẹ̀. Ṣé àti bá discharge wọn fún mi, màá lè gbé wọn lọ sílé. A lè jọ mójútó wọn. Kó má jẹ́ èmi nìkan ni màá máa sáré kiri.
Ẹ tó bá pẹ́ fẹ́ discharge wọn, tẹ́ bá ti jáde ń ṣe rí àwọn nurse so that wọ́n á lè sọ iye owó tó kù tẹ́ máa san.
Ok, màá lọ rí wọn sìn. Ṣùgbọ́n tó bá yẹ pé owó tó wà lọ́wọ́ mi ò tó, màá sáré lọlé títí alẹ́, màá gbé wọn kún bíbá.
No problem. Tó bá jẹ́ tó wù yín ni.
Ṣé doctor?
Ẹ kú tọ́jú.
Ẹ ṣé gan sir. Ẹ wá wá ní.
Ó ti jájó ẹ lójú, ó ti jájó ẹ lójú. Ọ̀nìyàn sílẹ̀ tó ń wá ọ̀kà kiri lóde. Àìrójú tán tó ń wá ìrójú kiri, ó ti jájó ẹ lójú.
Ẹ ta ni? Ta ni kẹta ni wọ́n sùn lé wọn?
Ó ti jájó ẹ lójú, ó ti jájó ẹ lójú.
Ọ̀gá! Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Ọ̀nìyàn sílẹ̀ tó ń wá ọ̀kà kiri lóde.
Ọ̀gá! Yéé! Màdàmú! Màdàmú! Ẹ máa
Àìrójú
Kí ló dé tó pariwo kan pa?
Ọ̀gá ni ẹ wò.
Báwo náà ṣe dé?
Kódà kò yé mi, mo kàn ń gbọ́ kó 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 lẹ́nu ọ̀nà tí ni.
Ẹ gbọ́, kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀? Òun ló délẹ̀ tán tẹ́ ẹ lè sọ̀rọ̀ yìí. Tí n bá ń sọ tí mò ń pariwo, ẹ máa lẹ́nu mi rùn. Ó délẹ̀ tán sí àwa la máa forí fà. Mo gbé wọn wọlé. Gbé wọn wọlé wọlé.
Tó ń wá ọkà kiri lóde.
Ó délẹ̀ tán, òun ló ti délẹ̀ tán sí.
Tó ń wá ìrójú kiri, ó ti jájó ẹ lójú.
Ó délẹ̀ àwa la máa
Ó ti jájó ẹ lójú. Ó ti jájó ẹ lójú. Ọ̀nìyàn sílẹ̀ tó ń wá ọkà kiri lóde.
Sórí àbúrò mi ti fi kú ṣàgbà gbogbo wa. Àwọn tó dẹ̀ wá ń di ọ̀rọ̀ yìí, káwọn náà má kú mọ́, kọ́ máa báyìí, kọ́ máa kú mọ́. Several times wọ́n á ní tó bá tí tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, tó bá nídìí nǹkan kò yọjú sí mi, ò yọjú, ò béèrè anything. Why? Gbogbo wa lọ̀rọ̀ ọmọ àbúrò mi, gbogbo wa lọ̀rọ̀ ẹ dùn. Gbogbo bó ṣe ń dùn ẹ, bó ṣe bí ọ̀rọ̀ ikú yẹn ṣe ń dùn ẹ ló ṣe ń dùn èmi náà. Èmi tiẹ̀ wá bẹ̀rẹ̀ sí lá àwọn àlá burúkú kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn àlá yẹn oríṣiríṣi ni wọ́n, ó pọ̀ débi pé mo wá wò pé okay, ṣe ni àbúrò mi fẹ́ kí n ṣe findings nípa ikú òun. Bá bọ́ síta. Yàbí pé èèyàn ló lè ṣe ni atẹ́ni tí ìka. Nígbà wo bí mo ṣe ń lọ sílé aláàfáà oní ìmàle ni mo ń lọ sí tàwọn ní Kristẹni, bẹ́ẹ̀ làwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà, nǹkan kan náà tẹnu mọ́. Wọ́n nínú mọ̀lẹ́bí yìí ni wọ́n ti ṣe àbúrò mi pa. Pé wọ́n ní ikú ẹ̀ inú mọ̀lẹ́bí ló ti wá.
Ẹ jọ̀ọ́ sà, mọ̀lẹ́bí tiyín àbí tèmi?
Mọ̀lẹ́bí ti wá nínú agboolé wa yìí. Wọ́n ní kò sí lórí ọ̀rọ̀ mi o, bí ó jẹ́ ọ̀rọ̀ ilẹ̀. Torí ilẹ̀ náà ṣe pa àbúrò mi. Can you imagine? Èmi náà ti wá gbé ìgbésẹ̀. Mo gbé ìgbésẹ̀. Torí èmi ò lè jẹ́ kí àbúrò mi kó kàn kú bẹ́ẹ̀ yẹn, kó dẹ̀ kú gbé, ká má ṣe nǹkan kan sí i. Mo wá ní kó ṣe nǹkan. Yàbí pé tí o bá gbọ́ pé ẹnìkan sick, pé ó rẹ̀, má lọ kí wọn. Àgàgà kan wá ní ó kú, má débẹ̀. Bí mo ṣe wà yìí, anybody ò bá sick, mi ò ní débẹ̀. Kan wá ní ó kú, àkúntù kú, mi ò ní débẹ̀. And torí Ọlọ́run, ọmọ mi Bímpé, tí ó bá wálé, má jẹ́ kó yọjú sẹ́ni kankan. Pé ẹ lọ kí wọ́n bí ẹyẹn lágbájá kú mẹ́, má jẹ́ kó yọjú. Tó bá ti ń dé ibi báyìí nìkan ni kó stay. Tó bá dẹ̀ ti ń ṣe tán, kó máa padà síbi tó ti ń bọ̀. Ìkà ló máa ráyè. Ìkà látẹ́nìtì inú fámìlì wa ń bí báyìí.
Mummy ẹ̀dẹ̀ jọ, owó ti wà. Ẹ padà lọ bá daddy tí wà ní kẹ́ o. Mummy, tẹ́ni tí bá ṣe daddy, wọ́n máa ní ẹ̀wò ìyàwó tó pọ̀kọ ẹ̀ tó bá ti bù yín, mummy, ó máa kàn wá. Mummy, ẹ jọ̀ọ́.
Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, mo fi ẹlẹ́dàá yín bẹ̀ yín. Ẹ padà lọ sọ́dọ̀ daddy, ẹ má jẹ́ kí daddy kú. Ẹ̀yin ò ṣe fìjà fún Ọlọ́run jà, kẹ́ fọwọ́ lẹ́rán. Mummy, please. Mummy, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́, mo ti gbọ́ tí àmọ́ mi ò gbà.
Ah, mummy, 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 ẹ jọ̀ọ́.
Mi ò lè gbà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Mummy, mummy, ẹ jọ̀ọ́. Mummy, ẹ jọ̀ọ́.
Mi ò ní gbà. Ìgbà tó ń ṣe tiẹ̀ kò mọ̀. Ah, máa ṣe tèmi fún báyìí sí.
Mummy, please. Mummy.
Mi ò lọ́bi kọ́kọ́ o.
Mummy, mummy.
Mummy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mummy, please. Mummy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Àtúbọ̀tán lójú o, máa rántí ọ̀la.
Ọmọ yín rèé o. Òun lẹ̀ ń wò yìí o. Ìdí tí mo fi ránṣẹ́ pè yín nìyẹn.
Ẹnujọ́ mẹ́ta kan sẹ́yìn, èmi àti ẹ̀ sọ̀rọ̀ pé bóyá òun máa fẹ́ ọmọ kan, òun ò fẹ́ ọmọbìnrin kan. A ti sọ àti parí ẹ̀ síbẹ̀ o. Àfi bó dẹ̀ ṣe di pé ó dẹ̀ di pé kò, mi ò rí kó máa wálé mọ́. Tó bá tiẹ̀ wálé, tó bá sun ọjọ́ kan, á lọ fún bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, kò ní wálé rárá. Tó bá di pé ó tiẹ̀ máa wálé rárá, ẹ̀ kàn máa gbọ́ ìró ẹsẹ̀ ẹ̀ níta, a máa fẹsẹ̀ palẹ̀ níta. Tó bá kọ̀ tẹ̀ tún yá ni, a kò tún ní gbúrò ẹsẹ̀ mọ́ ni. Tá a bá máa fi lọ wò, kò ní sí ńbẹ̀ mọ́. Àfi bíi pé àwọn onítọ̀hún yẹn wọ́n ń fi òun fàfà ni. Gbà tó tiẹ̀ wá yá tó máa ṣe pabambarì, kò wá wálé mọ́ rárá rárá. Àfi bó ṣe di bí ìrọ̀lẹ́ àná, mo kàn ń gbọ́ ohùn mọ́tò kan ń ta ni, mọ́tò yẹn ṣáà hàn hàn hàn. Mo rò pé ta ló wà ta tó ń hàn ṣàṣàṣàṣà. Ìgbà tí máa débẹ̀, mo kàn tún rí i pé ohun géètì ló tún dún ni. Ìgbà tí ṣáà máa ṣí géètì ṣá ni mo rí àbúrò yín. Wọ́n ti wá wà gúnlẹ̀ síbẹ̀. Ó nìyẹn. Wọ́n á ní kó má di pé mi ò jẹ́ kẹ́ ẹ gbọ́ àbí mi ò jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Ó ní mo ṣe ránṣẹ́ pè yín kẹ́ ẹ tètè wá wò ó. Òun ló wà ńbẹ̀ yẹn tó kò yé mi bára ẹ ṣe ń ṣe, kò yé mi nǹkan tó ń ṣe, kò yé mi.
Ń bá mi délé. Ń gbọ́. Ṣé gbogbo tíyàwó ẹ̀ sọ sílẹ̀ ṣé òótọ́ ni? Ó tẹ̀ fi ẹ́ lẹ́nu àbá mi, ìyàwó mi, Ọlọ́run ní bá nǹkan ẹ jẹ́. Jẹ́ ká kọ́ lé akátá lọ́nà, ká tó wá fàbọ̀ fàdìyẹ. Ṣáà jẹ́ ká tẹ̀ káwọ́ pọ̀ báyìí. Torí pé bó ṣe wà yìí, àlàáfíà ẹ̀ jẹ mí lógún. Òun ni dandan. Ndéndéndé ìyàwó mi, lọ mú kọ́kọ́rọ́ mọ́tò kó jẹ́ ká lọ. Nítorí bó ṣe wà yìí, àlàáfíà ẹ̀ jẹ mí lógún jọ torí tọlọ́run, lọ mú kọ́kọ́rọ́. Eléyìí ò sọ̀rọ̀ hospital. Kì í sọ̀rọ̀ hospital àfi ṣe eléyìí. Dókítà kì í ráfi ṣe wo.
Màmá, ẹ ní kí n lọ mú kọ́kọ́rọ́ mọ́tò. Hey. Hey. Ẹ wo màmá, ẹ wo, mo kàn ń ro tọ́lọ́run. Tọ́lọ́run ọba ni mò ń rò. Ó ní mò ń rò mọ́ lára o. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni kò yẹ kó fẹsẹ̀ rìn wá ní ilé yìí mọ́ rárá. Kò yẹ kí ṣílẹ̀kùn fún náà. Ah ah, ẹ rò pé mi mọ right mi ni. Mo mẹ̀tọ́ mi náà. Kò yẹ kí jẹ́ kó wọnú bíbá ìwà mà.
Gan-an, ó mọ̀. Àmọ́ má wàá ro tiẹ̀ ìyá mi. Tèmi ni kò rò, kò tọ́lọ́run tó ń rò yẹn àti tèmi òun ni kò rò. Tó bá ní kó ro ti pẹ̀lú àti ẹ̀, ijó àbàjẹ́ jọ ọkọ mi. Ìdí kò lọ mú kọ́kọ́rọ́. Ó ṣe, ó ṣe àyà mi. Ìwọ, ìjọ wo ni gbogbo ìrìnkúrìn báyìí? Ìjọ wo ló bẹ̀rẹ̀ ìrìnkúrìn? Ìwọ ọmọ tí mò ń jẹ́rìí tínú mi ń dùn tó jẹ́ fáàrí gúnú ọmọ nìyẹn.
Inú ènìyàn jìn, ó jìn jọ̀run lọ.
Ìyá, ẹ dákun, bó o ní arábìnrin ṣe jẹ́?
Ah, ọmọbìnrin tẹ́ ń wí ọmọ dáadáa. Òun ni ìyàwó àbúrò mi. Òun ló bí gbogbo ọmọ inú ẹ̀ fún.
Ìyàwó ẹ̀ ni. Ẹ ó ti dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Gbà. Fi kán ọkọ ẹ lórí lẹ́ẹ̀mẹ́ta kó dá padà. Bóyá jùlẹ̀. Ọ̀yẹ̀là. Gbélégédé bá tanná aríran ọ̀yẹ̀là. Ǹlẹ́ o arábìnrin, kí ló dé? Irú ẹ̀ṣẹ̀ wo lọkọ ẹ ṣẹ̀ tó o fi ń dá sìríyà fún, tó sọ ọ́ di ẹran orí ìso? Kí ló ṣe fún ọ?
Ẹ bàbá, ẹ dúró, ọ̀rọ̀ yín ò yé mi. Àní arábìnrin níyàwó àbúrò mi, òun ló bí gbogbo ọmọ inú ẹ̀ fún. Látìgbà tí nǹkan yìí dẹ̀ ti ṣẹlẹ̀, ó dúró tì bí àgàtì ni. Kò yé mi, ẹ là yé mi.
Kò lè yé ẹ̀yin nítorí inú òkùnkùn lẹ wà. Ìyá, àìsàn tí ń ṣe ọkọ rẹ̀, ọwọ́ rẹ̀ ló wà. Òun ló sọkọ ẹ̀ mọ́lẹ̀ ní wíṣẹ́ ohun tí pọ̀n rí bàbá tèmi tó sọ fún mi nù tí wọ́n sì purọ́.
Ńgbà Ọmọ tó yọ̀ sí, ṣé òótọ́ ni ohun tí wọ́n sọ? Kí ni mo ṣe fún ẹ? Ìwọ ló ń ṣe mí, ìwọ ló ń gbà mí. Dúró ná, ọpẹ́ wo là á dá fẹ́ni tó ń ṣe ni tí ń gbà ní?
Ẹ wo màmá, ẹ wo, ẹ jọ, ẹ má jẹ́ kí n wojú yín o, ẹ má jẹ́ kí n wojú yín rà. Tí bó tí ọba tiẹ̀ yé bàbá, ṣe bẹ́ẹ̀ mi àti yín ti sọ ń bàtà wà lé. Mo ní ọmọ yín ti fẹ́ yàwó mi. Ṣebí yàwó ọ̀hún ló wà wá gúnlẹ̀ wájú ilé tí òun àtìgbà yín mi ò ti sọ̀rọ̀ mọ́ báyìí. Ṣe ẹ ṣe bí ìgbà tẹ́ ẹ mọ̀.
Gbọ́gbọ́gbọ́, èmi ò mọ̀ bóyá níyàwó kejì o. Èní náà ló yìí ń sọ fún mi pé níyàwó mi ò dẹ̀ mi ò fojú mi níyàwó kejì pẹ̀lú ẹ̀rí.
Ìyá, ìyá.
Ó dà, ìyàwó kejì.
Tí mo mọ̀ mọ́
Ìyàwó kejì ni wọ́n sọ màmá, ìyàwó kejì náà sọ.
Ní sùúrù fún ẹ o, ẹ wò mí wò, ihun tẹ́mi ń wò nílẹ̀ yìí. Kọ́dà bọ́kọ ẹ níyàwó mẹ́jọ yàtọ̀ fún wọ. Àwọn mẹ́jẹ̀ẹ̀jọ tó kù lẹ́yìn rẹ̀ wọn ò mọwọ́ wọn ò mẹsẹ̀. Àní ohun tí ń bẹ ńlẹ̀ yìí, ìwọ gangan, ìwọ gangan ló ń dọkọ̀ ẹ láàmú. Wá wo ohun bí tó wà yìí. Ilé ikú àti jẹ́wọ́ àrùn o. Níbi tó jókòó sí yìí tó o bá lanu kó o sọ̀rọ̀ kó o sọ ẹ̀ṣẹ̀ ọkọ ẹ tí mo bá gba ọ láyà pẹ́ ńgbẹ̀ lọ́ọ́ máa Tàdé sí bí ẹni tó bàjẹ́ àfikọ́ ẹ jẹ́wọ́ o.
Ẹ wo bàbá, ọmọkùnrin yìí ó kàn fẹ́ sọ mí dèèyàn burúkú wájú yín ni, ó fẹ́ sọ mí lẹ́nu wájú yín ni. Ìkà ni bẹ́ẹ̀ ṣe wò yẹ, ìkà ni, ìkà ọkùnrin. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni bàbá, nígbà tí ò sí kankan rárá rárá, èmi àti ẹ̀ kò sí jíjẹ, kò sí mímu, kò sí iṣẹ́, nǹkan ò lọ déédé, èmi àti ẹ̀ lájọ́ forí rọ̀. Nígbà tó wá di pé owó díẹ̀ dọ́wọ́ ẹ̀, ìwọ wá ní ìwọ fẹ́ fẹ́ yàwó, ìwọ máa fẹ́ ìyàwó, òun náà máa fẹ́ yàwó kan síbi kan. Bàbá kò jọ rárá. Ó dáa, owó òun jẹ́ wọ́n mọ bówó náà ṣe rìn, ṣé o mọ bówó ṣe dé? Bàbá, ní ìgbà tí ojú ń pọ́n igun ẹ̀, àwòdì mi bàrà. Mo fẹsẹ̀ rìn títí títí dé ibi tí wọ́n ti ń fi odó àkókò gúnyán tí ò lẹ́mọ.
Ifá ò gbọ́ o, bara àgbọn mèrègún ba lẹ́sẹ̀ ọyán alára àgbẹ̀dù gbogbo ń tárábìnrin ìwí gbogbo ẹ̀ pátápátá ló gbọ́. Ìwọ awo, òun awo, èmi ọ̀gbẹ̀rì, bó bá ti rí ni kó wí o, má fohùn fọ́ lòlò. Ire o. Ǹlẹ́ o arábìnrin, ebi kì í pagún dọjọ́ alẹ́, ebi kì í pàkàlàmàgbò dòwúrọ̀. Ọ̀rọ̀ àìríjẹ àìrímu òun ló dá fásínì.
Bẹ́ẹ̀ ni bàbá, bàbá, àtèmi, àtọkọ mi, àtọmọ mi, iṣẹ́ tó ń ṣẹ̀wá ti pọ̀ jù. Ààrí ná, ààrí jẹ, ààrí mu, ààrí lò. Bàbá ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́. Ká tiẹ̀ máa rí nǹkan jẹ, ká máa rí iná, ká máa ráṣọ wọ̀, ká máa rí lò. Bàbá ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún mi. Kọ́ kí nǹkan tẹ bá lè ṣe, ẹ jọ̀ọ́ ẹ ṣe fún mi. Ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni.
Ǹlẹ́ o. Torí ifá tá a dá yìí, ibi tá a bá ti rí ògbìṣẹ́, ògbìṣẹ́ rí ajé wálé ni wọ́n ń wí. Ajé ò bá yín gbé. Ògúngúlùsọ̀, onísọ̀ bòjì yóò bá yín gbé kalẹ̀. Mọ́wọ́ rẹ wá.
Èwo nínú méjèèjì?
Ọwọ́ àlàáfíà rẹ yìí. Kí ló kọ ọkọ rẹ?
Kọ́ládé ni bàbá.
Akọ́ládé. Ibi a fẹ́ gbin iṣu sí, iṣu títí ibẹ̀ lálẹ́ yọ. Kí ló kù ká ṣe? Ká roko mọ́ díẹ̀ ni, ká tún díẹ̀ ṣe la wíhun.
Bẹ́ẹ̀ ni bàbá.
Sórí ìràwọ̀ tiẹ̀ fúnra rẹ. Ìràwọ̀ rẹ dà. Kódà ìràwọ̀ tiẹ̀ gan tún wá mọ́lẹ̀ ju tọkọ rẹ lọ.
Ṣùgbọ́n ọlọ́mọdé á mọ̀ ṣiṣẹ́ bí erin ká sì jẹ̀jẹ̀ lírí. Tó bá ṣe pé bí ẹ̀mí mi ṣe mú, iṣẹ́ kan ń bẹ tí mo fẹ́ kẹ́ ẹ ṣe.
Bàbá, ẹ dákun, ẹ ṣe fún mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Yóò ná yín lówó o.
Bí èlò ni, bàbá?
Bọ́rọ̀ bá débi tọ́rọ̀ dé yìí, babaláwo ló mọ ohun tóun fẹ́ ṣe. Àwọn èròjà tá a fi pèlò iṣẹ́ yìí, á ra odindi ẹyẹ gúnugún òòyẹ̀. Bákan náà là á ní òòyẹ̀ ẹyẹ àkàlàmàgbò pẹ̀lẹ́rùn wàwà. Òun ní ó wàá fa ire ajé náà wá tí ó fi fi lé yín ṣe bùgbé.
Bàbá, gbogbo ìtẹ́ ẹ̀ka lẹ̀ yìí, ẹ̀yin náà nìkan lẹ lè bá wa rí. Èèlò ni kí n wá kẹ́ lè bá wa ṣe gbogbo nǹkan tí ẹ kà sílẹ̀, bàbá?
Ó mọ̀ sí dùn mí o. Béèyàn bá dọ́jà tó dọ́dọ̀ àwọn àgbàlagbà, wọn ò gbọ́dọ̀ ná igún, wọn ò gbọ́dọ̀ ná àkàlà, iye tán bá pè láàpélé lórí. Ṣùgbọ́n ẹ̀mí mi ṣe yín lóore yìí ni o, torí pé bóyá ẹ lè mú oore lọ́jọ́ ọ̀la. Nǹkan kan tí mo fẹ́ kó wá fún mi nìyẹn. Ṣó o lè ráwòrán ọkọ rẹ wá?
Ẹ picture ọkọ mi. Ah, bàbá, ìyẹn kúnlé. Ìyẹn kúnlé, mo lè mú wá.
Bó o bá ti rí yẹn wò, kó o wá wá láti 10,000 sókè.
₦10,000.
Kó o fìyókù dá Elédùmarè. Ó rí i pé ifá ń bẹ, àjàgùnmàlè awo òde ọ̀run ń bẹ ń kalẹ̀.
Ó dáa, ó dáa bàbá. Ẹ ṣé, mo dúpẹ́.
Ń bẹ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ǹlẹ́.
Àmà rí yín bá. Ẹ ṣé.
Ó dáa. Àjàgùnmàlè ó sìn ọ́ o, ó sì mórí ajé wáyé o. Ọlọ́mọdé á ṣiṣẹ́ dànù, ó mórí ajé wáyé.
Àtúbọ̀tán lójú o, máa rántí ọ̀la.
Ah, bàbá. Ẹ rọra o.
Ọmọ tó yọ̀ sí, ọmọ tó yọ̀ sí, mo mọ̀ rí ọ o. Ifá ò ṣe o.
Èmi nìyí.
Mo mọ̀ rí ọ o. Bá a bá ti rọ́mọ ọba, àárà pẹ̀rẹ̀ dàṣákì lára ẹ̀. Ọ̀la yọ lára rẹ o.
Bàbá, ẹ ṣé. Ẹ bàbá, ọmọ yín ọkùnrin yẹn ṣó wà round?
Kí n pè é.
Ìjọba lọ pé.
Ifákẹ́yẹ, Ifákẹ́yẹ.
Àbọ̀rúbọ̀ yẹ ó bàbá.
Àbọ̀ ìbọ̀ṣẹ́ ogbó àtọ́ ẹ o, mọ́ bọ̀ o.
Mọ́mọ́, ẹ kú kalẹ̀.
Ṣàlàáfíà ni. Ó kú tọ́jú bàbá. Ẹ ṣé, mo dúpẹ́. Wo lọ sínú mọ́tò tó wà ń ta yẹn. Wo eléyìí ló máa fi ṣí.
Eléyìí sí.
Eléyìí tó bá ti Ẹ ó máa ṣí.
Pupa yìí.
Tó bá ti ṣí sórí gbogbo ẹrù tó wà nínú boot, kókó gbogbo ẹ̀ sílẹ̀ tí yín ni.
Dídé ẹ̀ pátápátá.
Iṣu, bag of rice tó wà ń bẹ́ẹ̀, gbogbo nǹkan tó wà ń bẹ́ẹ̀, drinks, gbogbo nǹkan tó wà ń bẹ́ẹ̀ kò bọ́lẹ̀.
Pẹ̀lẹ́ sírí àtàyà náà.
Kò fọ́ọ̀lì gan.
Ẹ ṣé. Ó ti tán náà yẹn.
Ẹ ṣé bàbá o.
Èmi ló kó gbogbo ẹ̀ wá.
Pátápátá bàbá, kékeré ṣì nìyẹn. Wọ́n ní yiniyini kẹ́ni ṣe mí. Ṣé nígbà tẹ́ kọ́kọ́ sọ pé ẹ fẹ́ ṣiṣẹ́ kan fún mi, mo kọ́kọ́ rò pé irọ́ lẹ fẹ́ gbélé mi lọ́wọ́ ni. Àmọ́ nígbà tí iṣẹ́ yín jẹ́ tí nǹkan tá a wí yìí dé bàbá, ó ní mo ṣe ní kí wàá fi ẹ̀mí ìmoore hàn.
Èmi náà sì mú oore o, ṣùgbọ́n àwọn bàbá wa wọ́n lẹ́ni tó bá mọ wúrà ní ká tà á fún. Kélédùmarè jẹ́ ààrẹ ní ire ṣoore fún. Ṣó wá rí léyìí tó ṣe yìí, ó wàá mọ̀ mí. Iwájú lọ̀rọ̀ yín ó mọ̀ lọ, kò ní padà sẹ́yìn. Ẹni tó bá wá sọ pé eré tiyín lòun fẹ́ sá, ọ̀rọ̀ rẹ̀ ń ṣe ni ó dàbí ekòló tó lè dùbú yọ̀, yóò gé wẹ́wẹ́ ni.
Àṣẹ bàbá.
Ẹni tó bá sọ pé ọlá yín ń bi tó dé yìí inú ń bí òun, ìgbín tó bá fẹnu kọyọ̀ ọ̀run lẹ̀rọ̀. Ẹni tó bá nínú ń bí wọ́n bí mo ṣe dúró yìí látọ̀la lọ, ètò rẹ̀ wọ́n mọ̀ pa o. Àyíká odó wọn kò ní ká odó, àlọ́ká ọlọ wọn kò ní ká ọlọ, ariwo ṣùṣù kò ní pọjà. Bẹ́ẹ̀ dàtọ̀ bá ní inú tí ń bí òun, inú tí ń bí aláǹgbáǹjọ sí, àyà ní fi wálẹ̀ káàkiri. Ẹni tó bá darí sọ yín.
Akasalika, kasalika, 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 kasalika. Arábìnrin, arábìnrin, ó bù ú kàn jẹ́, ó bù ú kàn jẹ́. Ta ni òrèrè tó sáyé ní tòótọ́ nítorí ọkọ ẹ̀ tá a pè kọ́ sáré? Àmọ́ níbi tó o ti hùwà obìnrin, tó o ti dájọ́ obìnrin, ah, ibẹ̀ náà ni pé ìwọ tó ọmọ àti wáyé olùnàgún náà ló ti mọ bí yóò ṣe bàjẹ́. Ọba má ṣe bẹ́ẹ̀, ọba má torí pọ́kọ ẹ fẹ́ lóbìn mi kọ́ dá sẹ̀ríyà tó tó yìí fún. Mo wá fọlọ́run bẹ̀ ọ́, mo fà wọ́n tó nílé ayé bẹ̀ ọ́, mo fẹ́ ẹlẹ́dàá ẹ, ẹlẹ́dàá àyà bàbá ẹ àti tìyá ẹ, mo fi bẹ̀ ọ́. Dákun, àtẹlẹ́dàá àwọn ọmọ ẹ, mo fẹ́ kó o tú ọkọ ẹ sílẹ̀. Ó wá ní kankan tí mo béèrè o, ṣé níbi tó o ti sọ̀rọ̀ ajé tí wọ́n ti bẹ́ẹ̀ ṣoṣo lẹ̀ yìí tó fi dáa fọkọ ẹ, ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ti bẹ́ẹ̀ dé?
Bàbá, nígbà tí ọ̀rọ̀ ti rí bó ṣe rí yẹn, èmi wá rìn kúnrin ẹsẹ̀ mi sí ni.
Olódùmarè ìbàrẹ̀ nájọ́ tèmi o. Sọ̀rọ̀ mi níṣẹ́ ń wá ṣe é o. Bẹ́ẹ̀ náà rí mọ̀fọ́ lóòótọ́ ló ṣerun yẹn Bámidélé ọmọ Àbíkẹ́. Irun bá ti ṣe lẹ́ni ẹ̀ kó má padà sórí ọmọ tèmi, kó má padà sórí aya mi, kó dẹ̀ má padà sórí mi. Wọ́n ọjọ́ àbá pègù règù jẹ́ o. Ọjọ́ àbá pè olóró róró ọdún yọ̀mùyọ̀mùyọ̀mù. Ọjọ́ àbá tó ọ̀bọ̀ nomi káàmú ẹja àkókò nìkó ọjọ́ ìnáwó tẹ́ ní kiri. Bámidélé ọmọ Àbíkẹ́ lẹ́ni dédé ló ń bá ti sàṣẹ báyìí kí rédèrèdè máa bá ẹ kẹ́ máa ṣe bí ẹni warapa mú káàkiri kọ́ ọ bá wù ẹ́ kọ́ máa wò ó kọ́ ọ bá tó kọ́ ṣe báyìí kọ́ má ṣe wò òun rèé o. Ẹ àríwá rẹ rojú ẹ wá rojú rẹ rí.
Ayé mà lábẹ́jẹ́ o, torí tọlọ́hun mo fẹ́ kó o padà síbẹ̀, kó o ní kí wọ́n bẹ tú kọ́kẹ́ ò lálàáfíà, kẹ́ ẹ lè gbégbé sí ayé ìrọ̀rùn. Ro tàwọn ọmọ ẹ o, mo fẹ́ kó o ro tàwọn ọmọ tó bí. Àmọ́ ìwọ náà arákùnrin, èé ṣe yín tẹ́ ẹ jó lójú kòkòrò ẹ̀dá. Bí tọ́rọ́kọ́bọ̀ kan bá ti sọ sí yín lọ́wọ́, adékẹ́ lóbìn méjì mẹ́fà mẹ́jọ lẹ́ máa sá sórí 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 bóun ní bẹ́ẹ̀ ní ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹ̀. Ọ̀fọ̀ òhùwà tí ò dáa, wà tí ò dáa gbádágí ńlò wù. Ọlọ́run ó tú ọ sílẹ̀ kó o bẹ ìyàwó ẹ̀ kó yọ́nú sí ẹ, àti pé yóò tiẹ̀ yọ́nú sí ẹ lọ́lá àwọn tó láyé. Ìyá, ó kù sí yín lọ́wọ́ o. Ẹ tẹ̀lé ọmọbìnrin yìí torí inú ọ̀rọ̀ tó sọ kalẹ̀ yìí pé ọrọ̀ ajé ọkọ òun wọn ní nǹkan àṣírí ní níjọ́ tóun bá ti sọ jáde tètè mẹ́ta méjì gbọ́ níjọ́ náà lọ́lá wọn padà wọ mi. Ọlá yín ò ní wọ mi o, iyọ̀ yín ò ní dòbu.
Àmín, àmín.
Ẹ padà sọ́mu o. Ẹni mà ti wáyé olùnàgún náà ní mọ bí ó ti lọ o. Padà síbẹ̀ ní àṣírí yìí ti tú o, pé kí wọ́n dákun kí ilẹ̀ ṣe sí.
Bá mi padà lọ.
Kò sóhun tí ń tòkè bọ̀ tílẹ̀ ò ní gbà. Yóò látúnṣe, yóò ní àtúnṣe. Èmi mo wí bẹ́ẹ̀. Ẹ padà lọ bá ẹni tó dé, yóò rí tú.
Òun náà ni ó lọ.
Ẹ padà sọ́hùn, ẹ padà sọ́hùn. Kò sí.
Olódùmarè ìbàrẹ̀ nájọ́ èní o. Ọba Àjíkẹ́, ọba Àṣàkẹ́, wọ́n rè ń gbọ́ tẹ́ku, rè ń gbọ́ tẹ́ja, èdè ń gbọ́ tẹ́ẹ̀rà ẹ̀múrẹ̀ nílẹ̀ẹ́lẹ̀ kábíyèsí rẹ̀ Olódùmarè. Ẹni rán mi sí Bámidélé ọmọ Àbíkẹ́ lọ́jọ́ kìíní àná kí n wá sàsì. Òun náà ètú wá sọ pé ká lọ bá lọ àbọ̀ ń bọ̀ wá padà, àbọ̀ náà èèwà dé tán yìí o. Òòṣà abọ́rọ̀ sọ̀rọ̀ náírà kùtùkùtù kò ń gbọ́. Mífẹ̀ẹ́ kára ní Bámidélé mọ́ o. Kọ́kàn rẹ̀ kó balẹ̀. Ara yìí ní ọ̀gẹ̀dẹ̀ etí odò tóyìn tútù ń kó tútù ń. Ogun fẹnu kọ kó má tún jẹ́ tirẹ̀ mọ́, kó má jẹ́ tirẹ̀ o. Èmi náà ẹ̀rọ náà kó jẹ́ tèmi náà o. Ẹ sì mọ́ ọmọ ṣe o, iṣẹ́ ọ̀ràn mi rí mi jẹ́ o, orí mi jẹ́ o, káyé mi náà kó tò kó túbà kó túṣẹ́ o.
Bàbá ọkọ mi, kí ló dé yín náà tún ṣe báyìí? Nígbà tí daddy láwọn fẹ́ rí mi, ó yẹ kẹ́ mọ̀ pé ṣe ló yẹ kán jókòó sílé kí wọ́n dẹ̀ ránṣẹ́ kẹ́yìn wá pè mí kí wọ́n yọjú sí wọn ìtẹ́ tó fi ń dà wọ́n láàmú wá bíi.
Mo ní kó jẹ́ wọn wá pè yín, wọ́n náà fi dandan lá kì í ṣáà máa wọn débi. Òun ló jẹ́ máa fà wọ́n tẹ̀ǹtẹ̀ bọ̀ bí mi mọ́ tó dé.
Ìyá rí pé èmi mo ní kó mú mi wá. Mo fẹ́ rí ọ lọ́rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ. Ẹ jókòó.
Ẹ pẹ̀lẹ́.
Jókòó.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ṣe ìyá Bímpé, sórí sickness yìí, ó ti ń fa okùn ẹ̀mí mi. Ó wá jáde, ó jáde sí i. Wọ́n á sọ pé àfi kí n wá bá ọ, kí n bẹ̀ ọ́.
Bẹ̀ mí? Èmi? Daddy, ẹ wo, èmi kọ́ ni mò ń ṣe yín o. Ọwọ́ mi rẹ̀ ọmọ ní kí n fi gbé omi ò mọ nǹkan kan o.
Èmi ni mo ṣera mi. Wọ́n láfi kí n wá bẹ́ẹ̀ kí n bẹ̀ ẹ́. Wo má dààmú ara rẹ. Ìwọ kọ́ ló ń ṣe mí, èmi ni mo ṣera mi. Ẹ wo, ṣe rí ikú ọ̀kẹ́ owó.
Ẹ̀yin èèyàn mi, ẹ wo, ẹ ṣé, mo dúpẹ́ pé mo pè yín, ẹ jẹ́ mi. Torí tí mi ò bá wà important sí yín ni ẹ ní wá. I mean, ẹ lè decide láti sọ pé kí ló ń ṣe máa yìí, kó get out. Ẹ wo, ìyà kan ló jẹ mí, wọ́n fi ìyà jẹ mí. Wọ́n fẹ́ kí ẹ ṣe pé wọ́n fẹ́, wọ́n fi ọwọ́ ọlá gbá mi lójú. Ẹ wo sáà, jẹ́jẹ́ mi ni mo jókòó náà fi ilẹ̀ lọ̀ mí. Kò dẹ̀ sẹ́ni tó máa rí nǹkan rẹ̀ tí ò ní fẹ́ lọ́wọ́ ń bẹ̀. Mo bá wọn débi ilẹ̀. Nígbà tí mo débi ilẹ̀, mo like ẹ̀ lóòótọ́. Wọ́n lé iye báyìí, ok, 1.5. I dey agree. Mo dẹ̀ sanwó fún wọn. Ṣé ẹ̀ ń gbọ́ sà? Mo sanwó ilẹ̀ fún wọn. Ó di bí oṣù mélòó lẹ́yìn tí mo ra ilẹ̀ ni mo ní, kí èmi náà tiẹ̀ débi ilẹ̀ yìí. Ṣé ẹ mọ̀ pé tí èèyàn bá ní site tó bá ń visit ibẹ̀, encouragement àti máa ṣe iṣẹ́ lórí ilẹ̀ yẹn ni mo ní kí n lọ ṣe. Ṣé nígbà tí màá dé ibi tí ilẹ̀ yìí wà, wọ́n ti fence ẹ̀ round. Wọ́n fence ẹ̀, wọ́n wá gbé signboard síbẹ̀, military zone, keep off. Ah, kí leléyìí? Sójà, a ṣe é tako sójà. Mo bá sáré padà sọ́dọ̀ àwọn tó talẹ̀ fún mi pé báyìí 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 ni mo rí o. Wọ́n ní bó ṣe máa ń rí náà nìyẹn. Highest bidder làwọn talẹ̀ fún, owó tí yẹn san tó pọ̀ ju tèmi lọ. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ sí mi? Wọ́n bá láwọn á fún mi ní mi, mo ní ok, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n mú mi dé ibi ibòmíì. Ẹ sà, ṣe rí ibi tí wọ́n mú mi dé, ìrà pátápátá ní gbogbo ẹ̀. 20 million kò lè ṣe foundation bẹ̀ yẹn. Èèyàn máa jẹ gbèsè ni, kò lè ṣe. Kí la máa wá ṣe? Ṣé ẹ dẹ̀ wá dá owó mi padà? Náà sọ pé 1.5 yẹn ò lè pé mọ́ o. Àwọn baálé ilé kan ti gbowó kan, àwọn ìyáálé ilé kan ti gbowó kan, wọ́n ti sanwó surveyor, wọ́n ti wọ́n bá ní 730,000 ló máa kàn mí lọ́wọ́ padà. Ìyànjẹ leléyìí. Ta ni mo wá ní tó máa gbèjà mi? Poor person like me. Mo ṣe ronú kàn yín nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé. Wọ́n fẹ́ fi ìyà yẹn jẹ mí ni o. Ibi tí mo wá fẹ́ kẹ́ ẹ gbà help mi ni pé àwọn kan tún fẹ́ ralẹ̀ lọ́wọ́ wọn. Eléyìí ò ń ṣe pé dẹ̀ ṣe mo gbọ́ báyìí ni. Wọ́n fẹ́ ralẹ̀ yẹn ní 6 million. Ní 12 o'clock ní ọ̀túnla ló ń gbé owó lọ bá wọn lé. Ẹ jọ̀ọ́, tí ó bá kí Ọlọ́run bá mi fún yín ṣe, tí ẹ bá rí 6 million yẹn gbà, ẹ kàn fẹ́ mi lówó tí mo fi ralẹ̀ lọ́wọ́ wọn. Ìyókù kó máa jẹ́ ti yín.
Ah! Ṣàmánì, mo dúpẹ́ lọ́wọ́ yín gan sà. Wípé nígbà tí irú opportunity yìí wáyé, àwa lẹ rò sí sà. Torí àwa náà ti ń dream of irú project ńlá báyìí. But inú mi máa ń dùn sí yín sà pé irú last year carnival tá a ṣe àti street jam tá a ní problem, ẹ̀yin la wá bá fún màálù. Ẹsẹ̀kẹsẹ̀ lẹ ra fún wa sà. Nígbà tá a tún ní problem DJ, ọwọ́ kan lẹ pé DJ tó kórè iṣẹ́ wá fún wa. So àsìkò ti tó láti san oore fún yín náà nìyẹn sà. Nǹkan tí ẹ máa ṣe fún wa ni pé I need particulars èèyàn yẹn Photos ẹ, address àtàwọn information tí ó máa wúlò fún wa.
Májà, ẹ ṣé gan. Mo ti appreciate pé ẹ ti ronú kan wá irú àwọn àlè ṣiṣẹ́ yẹn fún yín. Ṣé tó bá ti di àsìkò eré sísá, ẹ ṣì ní kán lọ pè straight. When it comes to time pé èèyàn fẹ́ tàkìtì, bàbá, ọ̀bọ ló lè ṣiṣẹ́ yẹn o. Tó bá ti ń di pé wọ́n ń yànyàn jẹ àbí èèyàn kan fẹ́ believe pé òun lòún wà ń bẹ̀, àwa tí tẹ́ ẹ lè pè náà rè. So kò sí problem. And inú mi ti ẹ̀ dùn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, àbí? Wọ́n ní tá a bá rí ₦6 million yẹn gbà, kákan yọ ti tàwọn fáwọn ń bẹ̀, at least ₦1.5 million, that is àwa gan ti ṣe kí ni?
Àti chop up.
Àti chop up nìyẹn. Ẹ má worry sir, consider it done sir.
Tí ẹ bá ní kí n lọ pàyà mi wá, màá pa, màá gorí ẹ̀ wá fún yín. But for the fact pé wọ́n ti kú ni mi lè fi rí wọn pa báyìí.
Wọ́n dẹ̀ ní ṣe pa lẹ́ẹ̀kejì.
Wọ́n ní ṣe pa lẹ́ẹ̀kejì. Bẹ̀tẹ̀ báyìí nídìí egun wọn nù sàárè nítorí wọ́n ní yín òkè yín rotten. I will get it for you fún iṣẹ́. Ẹ lè níṣẹ́ tẹ nídìí yín òkú fún. I can get that for you.
Ó yé mi. Ṣẹ̀rí èmi náà wá wá address tó ń gbowó lọ, fọ́tò ẹni yẹn àtàwọn some important information má jẹ́ kó tẹ̀ yín lọ́wọ́.
Consider it, kò sí problem sir.
Iṣẹ́ ti ṣe sir.
Iṣẹ́ ti ṣe sir.
Ẹ má yẹ kí mi ò gbọ́dọ̀ nírú yín kí àjẹ mi.
Orúkọ ìdílé wa Adékọ̀yà family sir.
Ẹ mọ orúkọ táwọn tèmi ń pè mí. Má jìyà gbé.
Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Yéè! Ah, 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 dádì, dádì, ẹ dẹ̀ ṣe lé ìtàn. Ah, àṣẹ yìí ni, ẹ̀yin gangan ní ìkà, tẹ̀lá tẹ́nìtì nínú ẹbí yín. Ah, ah, tẹ̀sẹ̀ yóò dáa.
Bọ̀dá, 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 yàbí pé bọ̀dá, bọ̀dá, bọ̀dá.
Ẹni agbójú òkun lé ò jẹ́ ní àgbà. Inú ènìyàn jìn, ó jìn jọ̀run lọ. Òṣìkà ò bá rántí ọjọ́ àti sùn rẹ̀. Àtúbọ̀tán lójú o, máa rántí ọ̀la.
Allahu Akbar. Jalla jalalu. Jalla jalalu. Jalla jalalu. Títóbi fún Ọlọ́run Ọba. Alhamdulillah. Ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run. Torí pé Ọlọ́run ti fi àyè ọpẹ́ lẹ̀. Ọlọ́run ti fi àyè ọpẹ́ lẹ̀. Eré tí arábìnrin yìí sá, wọn ò sá nítorí ara tiwọn. Wọn ò sá nísà wípé káwọn dolówó, káwọn dọlọ́lá. Wọ́n sá nítorí tiyín. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa sá eré bẹ́ẹ̀ pé kóun dolówó tán, kó wá fi orí ọkọ rẹ̀ sábẹ́. Ṣùgbọ́n àwọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n sá wípé tó bá ti dáa fọ́kọ mi, kó dáa fẹ́mi náà ni. Wọ́n fẹ́ kẹ́ ẹ dolówó, kínú yín dùn, kínú àwọn ọmọ yín dùn, kínú tàwọn náà sì dùn. Wọ́n ṣe ṣe báyìí. Ìdí rèé tá a fi ń láti dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run ló fi àmì sí. Torí kún fàyà kún tọ́lọ́run bá ní. Ṣùgbọ́n gbogbo ohun tá a wá sọ kalẹ̀ yìí, èyí tó wá kọ mí lóminú, òun ni ọ̀rọ̀ bàbá tẹ́ ẹ sọ. Wípé ó ní tẹ́ ẹ bá sọ àṣírí yìí, pé ọkọ yín ó padà sẹ́sẹ́ àárọ̀. Níbo? Níwájú Ọlọ́run àlékè ọlá. Ọlọ́run ọba àṣẹ̀dá. Ọlọ́run ò ní ṣe oore ẹ̀dẹ́ fún yàn láyé. Ọlọ́run ọba àṣẹ̀dá ò sì ní ṣe oore fún ni kó gbà á padà. Ẹ fi ọkàn yín balẹ̀ o, pẹ́ padà sẹ́sẹ̀ àárọ̀. Kò sóhun tó jọ níwájú Elédùmarè àyàfi tó bá jẹ́ pé ohun tí wọ́n fi pilẹ̀ ọlà náà ó la tẹ́lẹ̀ mi lọ nìkan lèmi ò lè sọ. Ṣùgbọ́n tí ò bá sí yẹn ńbẹ̀, kò sí nǹkan tó jọ wípé ẹ padà sẹ́sẹ̀ àárọ̀. Ọlọ́run wọ́n fi yé wa nínú Al-Qur'an Karim. Ó ní bàdà bismillahir Rahmanir rahim. Ó ní alaakumu takanzuri. Mo fẹ́ lówó, mo fẹ́ lówó.
Alẹ́ àkúmù takazuru, mo fẹ́ dọlọ́lá, mo fẹ́ dọlọ́lá. Alẹ́ àkúmù takazuru, mo fẹ́ ṣèyànràn. Alẹ́ àkúmù takazuru, mo fẹ́ kí n máa rìn kí gbogbo ilẹ̀ máa mì kán lówó ló ń bọ̀ yìí. Àtàìsùrùtù mọ̀kàbíra, ó ní kò ní yé yín, àti wípé ìyọnu wàhálà lẹ́ ń fọ́ ara yín fà. Kálá sáwùfà tá a làmúnà nígbà tí ó bá yé yín ó ti kọjá lára yín. Lọ́lọ́run fi eléyìí ló fi kọ́ wa lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n a ti wá kọ́ wípé ẹ lówó ni, a ti kọ́ bẹ́ẹ̀ ni ó ti ń bẹ nínú kádàrá yín pé ẹ lówó. Ṣùgbọ́n mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín àti ọkọ àti ìyàwó. Ǹjẹ́ ẹ̀ ń kírun bí? Ṣé ẹ̀ ń gbààwẹ̀? Ẹ̀ ń yan sàká? Ìtọrẹ àánú kọ́? Tó bá jẹ́ wípé ẹ kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, láti wákàtí lọ, ó ti di ṣe báyìí, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí, kẹ́ ẹ mọ́ kírun, kẹ́ ẹ máa gbààwẹ̀, kẹ́ ẹ máa yan sàká àti ìtọrẹ àánú, kí ọlá tí Ọlọ́run ọba àlekè ọlá tó jogún fún yín kó bá lè pẹ́ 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 lọ́wọ́ yín. Tí ẹ bá ẹni tó kù díẹ̀ káàtó fún, ẹ dá lọ́lá nínú ohun tí Ọlọ́run ṣe fún yín. Tí ẹ bá rẹ́ni tí ẹ mọ̀ wípé ó ti dàgbà, ó tó fẹ́yàwó, ṣùgbọ́n sàmọ́nì ló lọ́ tírín fún, ẹ fẹ́yàwó fún, ẹ dá a lọ́lá tí òfin ní gbàgbé títí láéláé. Tí ẹ bá rẹ́ni tó ń wọ àkísà, ẹ dá aṣọ sọ́rùn fún, kí ẹ sì fi owó ṣe ìtọrẹ àánú fún, kí ọlá tí Ọlọ́run bá jogún fún yín kó bá lè pẹ́ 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 lọ́wọ́ yín. Nítorí Ọlọ́run ọba àlékè ọlá kì í ṣe oore ẹ̀dẹ fún yàn. Ọlọ́run ò ní ṣe oore fún ẹ̀dá láyé kó gba oore náà kúrò lọ́wọ́ rẹ̀. Nídìí èyí, ẹ súnmọ́ Ọlọ́run, kí ẹ máa kírun, kí ẹ sì máa gbààwẹ̀, nítorí wípé àsọ̀látù imadul Ìsìláàmù, ìrun kíkí òun ló pẹ́ ẹ̀sìn Islam. Wàmọ́ àkàmà sọ̀látù fàkọ́ọ̀dù àkàmà Ìsìláàmù, ẹnikẹ́ni tó bá ti kírun báyìí, òpó ẹ̀sìn Islam ló gbé dúró. Wàmọ́ taraka sọ̀kátù, wàmọ́ taraka sọ̀látù fàkọ́ọ̀dù taraka Ìsìláàmù, ẹnikẹ́ni tó bá ti yẹpẹrẹ ìrun, òpó ẹ̀sìn Islam ló wò. Àwa ní gbórúkọ sórí bíi háràhárà. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ká kún fún ìbẹ́ Ọlọ́run, kí a gbàdúrà, kí a sì máa ṣe ìtọrẹ àánú, kí ọlá yìí bá lè pẹ́ lọ́wọ́ yín. Ẹ wá tẹ́wọ́ bá, ẹ jẹ́ ká ṣe àdúrà. Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Yasin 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 wal Qur'anil Hakim. Innaka lamina mursalin ala siratal mustaqim. Tanzilal azizir rahim. Litunzira qauman ma unsira abahum fahum ghafilun. Laqad haqqal qawlu ala.
Bó bá kọjú sí ẹ ó tá. Bó bá kọjú sí ẹ ó tá. Bó bá kẹ̀yìn sí ẹ ó tá. Bó bá kú ọ nìkan ó tún èrò ara rẹ̀ pa. A ò lè mọ́ kó mọ́ tẹ̀ kíyàn ewúrẹ́ ó má lè mọ́ o. Aláti ṣe. Bá kówó ẹ̀bọ, ò mọ̀ ọ́n ló lè tó níbàjẹ́ wọn ò mọ́ra. Fọlànà gbọ́ tirẹ̀ ò torí tara ẹni là gbọ́. Aláti ṣe gbọ́dọ̀ má ti ṣe ara rẹ̀. Bó bá kọjú sí ẹ ó tá. Ọ̀rẹ́ mi ò. Bó bá kẹ̀yìn sí ẹ ó tá. Bó bá kú ọ nìkan ó tún èrò ara rẹ̀ pa. A ò lè mọ́ kó mọ́ tẹ̀ kíyàn ewúrẹ́ ó má lè mọ́ o. Aláti ṣe. Gbogbo kìràkìtà mi